Ẹ káàbọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Master BCM TV. Bẹ́ẹ̀ ni, mo kí gbogbo alápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, gbogbo àwọn ògbó ojúlówó Ògbómọ̀ṣọ́, mo kí gbogbo wa. Mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi wo fídíò kan. Fídíò yìí ògbó pọ̀ o. Mo fẹ́ ká wò ó lórí ọ̀rọ̀ Imam Yunus Taliat ni. Tá bá wá wò ó tán, wọ́n á fẹ́ ká jọ ṣàpérò lórí rẹ̀, ká ṣe analysis lórí rẹ̀. Kí ni tẹ́yìn rí ń pa ẹ̀? Kí ni tèmi rí ń pa rẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ.
Lẹ́yìn ìgbà tí ìmáàmù di ìmáàmù ta, ẹ̀yìn ọdún 2 ẹni wàhálà ètò ṣẹlẹ̀. Ó ìṣẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ owó ìní, torí wọ́n ti sọ fẹ́mi rí pé ìmáàmù gba 2 million mìkan, ń gba 10 million mìkan. Ẹ bá ráìrí dájú bí wọ́n ti ń gbowó. Olówó mùsùlùmí tó wà nílẹ̀ yìí tí mi ò lè wọlé bá sọ̀rọ̀ pé ẹ̀sìn nǹkan báyìí, ká wádìí nǹkan lọ́dọ̀ rẹ̀, mọ́ ní kò sí, torí kò sí ti ń fajá sọ nínú wọn. Tẹ́ ẹ bá wá dákọ̀ ẹnìkan, ìmáàmù ti gba 5 million bẹ́ẹ̀ ní ọgbà 2 million bẹ́ẹ̀, kàbílẹ̀ tá a bá ti rẹ́rìí ebi ká lọ bá ìmáàmù ni pé wọ́n lẹ gba 5 million bíbá ẹni yìí sì lóun fún yín.
Gbogbo àwọn aráalé Ayílára tí wọ́n jẹ́ akọ̀wé, gbogbo wọn là ń jọ jáde, là ń jọ wọn lórí pẹ̀lú bàbá yìí. All of a sudden, ẹni dimension yẹn change. Gbogbo wọn, kò sẹ́ni tó lè sọ pé àjọ lòdì, àjọ ń pówó ni, àjọ ń lòdì ni, àjọ ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ni.
Wọ́n ṣe screening nínú ilé, wàlá ìtàlá, wàlá ìtàlá, ìsúnmọ́bí láìláìláìlá wà á ṣe screening nínú ilé, ìmáàmù lóyìn máa.
Wọ́n wá sọ pé tó bá rí báyìí, pàkó yìí nígbà tí ò sí ìmáàmù tí wọ́n sì ní ìbátan pẹ̀lú ààfin ẹlíìdì, gbogbo wa yìí lájọ wà ń bẹ̀ tí wọ́n fi ṣe gbogbo ètò tí wọ́n ṣe. Pàkó yìí ò lè dá sí kọ̀ mọ́ kéwù. Mo sọ́rí, kì í ṣe abusive word. Wọn ò mọ kéwú. Wọ́n yan àwọn tí wọ́n ní mímọ̀ nínú Ògbómọ̀ṣọ́ ni. Àwọn tí wọ́n ní mímọ̀ yẹn, gbogbo wọn bẹ láyé dàárọ̀ yìí tí wọn ò tí ì kú, tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tí wọ́n yan bàbá wa ìmáàmù àgbà yìí sí orí ìjókòó.
Lórí ọ̀rọ̀ tí ilé Ayílára, gẹ́gẹ́ bí mo ṣe sọ náà ní Ìlọrin, àwa la pe imam nígbà tí wọ́n ní ìmáàmù kan lé wa, inú wọn wá yẹ imam. Kódà níbi tí àǹfààní wà dé, wàlá ìtàlá ìsúnmọ́bí láìláìláìlá wà, owó tí wọ́n ní kí àwọn contestant ọ̀sán níjọ́ yẹn, 20,000, ilé àpò ìdílé Ayílára láti yọ. Wàlá ìtàlá ìsúnmọ́bí láìláìláìlá wà, àwọn méjì yòókù tí wọ́n contest, wọ́n yọ kóró owó ẹnìkan ò pé wọ́n ẹ̀sẹ̀ ń ya lójú agbo ni. Ìmáàmù tí wọ́n yẹ̀ níta àfin gbé ní ìsìn orówó dalẹ̀, ẹnì kẹta owó rẹ̀ pé ọlá pélé ọ̀fọwọ́ sí ọ̀rá àti kọ́kọ́ ṣe screening nínú ilé. Wàlá ìtàlá, wàlá ìtàlá ìsúnmọ́bí láìláìláìlá wà á ṣe screening nínú ilé, ìmáàmù lóyìn máa. Nígbà tí àwọn kan wà ń pé àwọn kan sábòsí ní àwọn kan sábòsí, àwa sọ fún ìlú wípé èyí Muslim community tó take over ńgbà, ẹ bá wa ṣe screening yẹn, ẹni tó bá yìí máa jà faramọ́. Pàkó yìí ó sì béèrè ẹjọ́ pé sí àwọn tẹ́ ẹ kó wáyìí sọmọ ilé Ayélára ni á. Àwọn tó ní fídíò rẹ̀ lọ́wọ́ wà ó, fóònù tèmi tó jù nínú jẹ́ síbẹ̀. Àdáhùn pé bẹ́ẹ̀ ni, ẹni tó bá yìí máa jọ ọmọ ilé wa ni. Àmọ́ owó tí contestant kọ̀ọ̀kan ọ̀sẹ̀ tí ẹni kó wọ́n san, wàláhì tàláhì, àwa la sanwó yẹn. Ilé àpò ilé lọ sanwó yẹn. Àwọn méjì yòókù wọ́n wá fúnra wọn ni. Nígbà tí ẹ sì ṣe interview yẹn tán, wọ́n láàmà gbé sí inú main the mosque mẹ́rin náà láti sí láfi túká. Òjò kẹta wọ́n sì pè wá, wọ́n ní mọ́mù lóyí mat àmọ́ ọ̀lọ́sáàfin lọ́dọ̀ bàbá. So bọ́rọ̀ sí jẹ́ nìyẹn. Bàbá kábíyèsí wọ́n pè mí, wọ́n dá mi dúró jọ yẹn. Èmi mọ̀ jẹ́ sí àkàyé lára náà lókọ̀ náà. Wọ́n ní èmi, àwọn àti ìyálòdì. Wọ́n sì bi mí léèrè wípé imam, ṣé mo sì sú ọ̀gá kan? Mo ní mo sú ọ̀. Mo sọ fún ọjọ́ pé bàbá àná wọ́n nígbàgbọ́ sí mi lórí pé mo máa sọ tọrọ lọ́nà kan sọ́nà mi. Mo ní bàbá yẹn sì ní ọba ni, ọba ni tó lọ́ọ̀ ní kọ́rọ̀ òye. Ní so èmi ò lè parọ́ fún yín.
Kí ló dé táwọn yòókù ò fi gbà? Ó kú wọn pọ̀ lọ́hùn, torí lẹ́yìn ìgbà tí ìmáàmù di ìmáàmù ta, ẹ̀yìn ọdún 2 ẹni wàhálà ètò ṣẹlẹ̀. Ó rí ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ owó ìní, torí wọ́n ti sọ fẹ́mi rí pé ìmáàmù gba 2 million mìkan, ń gba 10 million mìkan. Ẹ bá ráìrí dájú bí wọ́n ti ń gbowó, olówó mùsùlùmí tó wà nílẹ̀ yìí tí mi ò lè wọlé bá sọ̀rọ̀ pé ẹ̀sìn nǹkan báyìí, ká wádìí nǹkan lọ́dọ̀ rẹ̀, mọ́ ní kò sí, torí kò sí ti ń fajá sọ nínú wọn. Tẹ́ ẹ bá wá dákọ̀ ẹnìkan, ìmáàmù ti gba 5 million bẹ́ẹ̀ ní ọgbà 2 million bẹ́ẹ̀, kábílẹ̀ tá a bá ti rẹ́rìí, ebi ká lọ bá ìmáàmù ni pé wọ́n lẹ gba 5 million bíbà, ẹni yìí sì lóun fún yín. Ìwọ́n bá máa sọ wọ́n ní náà ní àwárí kókó ẹni tí ó wí pé Sàláwù lọ sọ̀rọ̀ ìfún mi, Súlẹ̀ lọ sọ̀rọ̀ ìfún mi, táwà lọ bá pé èso lọ́dọ̀ ẹni wọ́n ti gbowó, kò sí kókó ẹ̀. Ìmáàmù nǹkan rówó ń gbádùn náà ni. Níwọ̀n bá èmi sì súnmọ́ ìmáàmù tó rá ilé náà lọ́yìn èmi gẹ́gẹ́ bí mágàjí ìmáàmù. Gbogbo nǹkan yẹn èmi ò rí. Ìmáàmù gba slot iṣẹ́ federal government, wọ́n lè kọ́ gba 7, ó gba 8, ministry wo ta ló fún wọn? Wọ́n lè fẹ́ tà sábẹ́kúta, wọ́n lè fẹ́ tà sípò, ta ló àṣà mọ kókó ibi tí nǹkan ti jáde, a ní mú ọ̀rọ̀ lórí lásán. Ìyẹn ni ṣòro àwọn èèyàn wa. Tẹ́ bá fẹ́ rí ilẹ̀ Ayélára, ilẹ̀ Ayélára méjì lẹ́ẹ̀rí gẹ́gẹ́ bí wọ́n ṣe rí à ń lọrin. Mo sọ pé ojú tó wà ní ìjókòó náà ń jọ wọ́n wà bí báyìí, ẹ rí i pé ilẹ̀ Ayélára ẹ̀yìn méje ní igun kan báyìí, ẹ̀yìn méje igun kan báyìí ni. So tá a bá láà lọ rí igun kan, yóò fẹ́ kú díẹ̀ torí pé àpín méjì ni, kìí ṣe pé igun kan táwa wò fáwọn ní bónáfà Ayélára. Èyí tó sì yé èmi lórí ọ̀tàn lọ ọ̀tàn ilé Ayélára bí yàrá nílà ká èyí tó bá yó ń kálukú ni. Nígbà tó ń kálukú ọmọ sọ̀tàn lé wọn fún àwa náà ní máa sọ tíà. Àmọ́ pé lórí yíyan imam, wàlá ìtàlá ilé àpapọ̀ ilé láyàn wọn. Nílọrin mo fi àwọn lẹ́tà tá a kọ bí oríṣi mẹ́rin tó jẹ́ pé alága àtakọ̀wé tó lọ ní wọ́n ní màmú ìsọmọlé ní má lónìí, àwọn wọ́n sáì rẹ̀ òrùbí sì wọ́n bí ẹlẹ́rìí lọ nínú àti ẹ̀rí pé sìngbẹ́tọ̀ wọn ni. So ọlọ́pàá wa sanyí lẹ́sàdá, Ọlọ́run ní da àlámọ̀rí
Àwọn ọ̀lẹ́ni wọ́n sáìn lẹ́tà.
Alága ìdílé àti akọ̀wé ìdílé.
Wọ́n wà ní mítìn tẹ́ ṣe ẹ.
Ṣé nílọrin?
Nílọrin.
Alága ò lè wá fún reason kan, ṣùgbọ́n gun wọn ò lè wá fún reason kan, but akọ̀wé wá, àmọ́ gun ìmáàmù ìsọ̀rọ̀ ẹni lọ́wà.
Ó dẹ̀ sọ pé signature òun nìyí.
Bẹ́ẹ̀ ni, signature rẹ̀ náà ni, torí sí ẹjọ́ bá ní ó ti sáyìn káàkiri náà tẹ́ ti rí sí lẹ́tà mẹ́rẹ̀ẹ̀rin yẹn lẹ́ signature lọ́wọ́ àmẹ́ ti alága ìdílé náà. Even nígbà tí ọ̀rọ̀ yẹn ń kọ́kọ́ yí bóró tí wọ́n sọ fún Aláàfin pé Muslim community sọ pé àwa tá a bá ṣèpàdé òun ká kọ́kọ́ ara wa ká sáyìn àtúnìkan fílẹ̀ yìí, signature wọn náà lọ́wọ́ àmẹ́ signature tí ẹ sì ń fi ń sáyìn fún lẹ́tà, kódà àwọn lẹ́tàs míì tí ọ̀kan ìjókòó náà nìsà. Ọlọ́kọ̀ bá sẹ́yìn lẹ́sẹ̀ nìsà.
Gbogbo wọn, bàbá mi, bàbá tó bí mi, wọ́n ti lo pàkó yìí méjì tó dáa ní ìsọmọ ọwọ́ and over 60 years bí wọ́n ti lóyè ọjọ́ wọn kékeré ni. Ẹ má bínú, ẹ má bínú, mọ́ kàn fi ń sọ̀rọ̀ ni. Lábẹ́ bẹ́ẹ̀, bàbá mi tó lo pàkó yìí méjì yìí, àwọn pàkó yìí wọn ò ní iṣẹ́ kankan tí wọ́n ṣe. Sẹ́ni kí wọ́n tó yan ìmáàmù yìí gẹ́gẹ́ ìmáàmù ṣe sọ lẹ́ẹ̀kan, tí ilé tó bá kàn bá ti kàn báyìí, inú ilé yẹn ní ó mú ẹnìkan tí wọ́n bá ti fẹ́ nínú ilé yẹn, ó sì mú lọ fún bàbá sọ̀hún pé ẹni tá a fẹ́ yàn ní ìmáàmù ni. Bọ́ torí bàbá yìí ló ti yàtọ̀, torí pé gbogbo wa ní mùsùlùmí Ògbómọ̀ṣọ́ a gbà pé kí bàbá sọ̀hún tàná kí wọ́n bá wa fọwọ́ sí pé tí wọ́n bá fẹ́ ṣe nǹkan táwọn Christian bá fẹ́ ṣe, wọn yìí bọ́ anybody gbọ́ àárín wọn ni wọ́n ti ṣe. Ẹ fáwa náà ní authority káwa náà máa yan aṣíwájú wa bá ń ṣe fẹ́. Bàbá sì gbà wọlé. Nínú gbígbà wọlé rẹ̀, torí pé pápọ̀ yìí jẹ́ messenger between Ṣọ̀ún and Imam, ẹni wọ́n fi rí ààyè iṣẹ́ papọ̀ yìí nìyẹn o. Ẹni tí wọ́n máa kárí mẹ́sẹ̀gì láàrin ọba sí imam, iṣẹ́ papọ̀ yìí nìyẹn. Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n wá sọ pé tó bá rí báyìí, papọ̀ yìí nígbà tí ò sí imam tí wọ́n sì ní ìbátan pẹ̀lú ààfin, ẹ líìdì.
Gbogbo wa yìí lájọ wà ń bẹ̀ tí wọ́n fi ṣe gbogbo ètò tí wọ́n ṣe. Pàápàá yìí ò lè dá sí kọ̀ mọ́ kéwù. Mo sọ́rí, ò kì í ṣe abusive word. Wọn ò mọ kéwú. Wọ́n yan àwọn tí wọ́n ní mímọ̀ nínú Ògbómọ̀ṣọ́ ni. Àwọn tí wọ́n ní mímọ̀ yẹn, gbogbo wọn bẹ láyé dàárọ̀ yìí tí wọn ò tí ì kú, tí wọ́n jẹ́ ìgbìmọ̀ tí wọ́n yan bàbá wa ìmáàmù àgbà yìí sí orí ìjókòó. Èyí tí mo fẹ́ lò bẹ́ẹ̀ náà ni pé ẹ dákun nítorí tọ́lọ́run, èyí tí mo sọ yìí, kódà nínú àwọn tá a jọ bẹ̀rẹ̀ pé nígbà tí bàbá ìmáàmù ń ṣe tán, tí bàbá sọ̀rọ̀ kú, a tún jọ wà pẹ̀lú wọn. Gbogbo àwọn aráalé Ayílára tí wọ́n jẹ́ akọ̀wé, gbogbo wọn làjọ ń jáde, làjọ máa lórí pẹ̀lú bàbá yìí. All of a sudden, ẹni dimension yẹn change. Gbogbo wọn, kò sẹ́ni tó lè sọ pé àjọ lòdì, àjọ ń pé àjọ ń lòdì, àjọ ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe ni from day one. Kì í sọ̀rọ̀ ọdún kan báwọn ó tó di pé nígbà tí bàbá sọ̀rọ̀ kú, iná ni gbogbo àwọn mṣkílà yìí bẹ̀rẹ̀. So mo rọ ẹ̀yin tí ẹ wá, ẹ dákun nítorí tọ́lọ́run lẹ́ẹ̀kan sí àfi mo fi kọ bàbá wa ìmáàmù àgbà tí ló tó kó lè Ògbómọ̀ṣọ́, Dr. Yunus bọ́nà Tọ́lá Olùṣínà Ayélára kejì, mo fi kí yín wípé ọba tó sọ yín wá, Ọlọ́run bá wa sọ yín padà láyọ̀. Èyí tẹ̀ sí gbẹ́sẹ̀ léyìí, àwọn bàbá wa Sultan Sokoto, àwọn náà ti ṣiṣẹ́ lórí rẹ̀ báyìí. Ọba tó ní kẹ́yìn ní òdìdí, Ọlọ́run yóò fẹ́yìn náà ṣe. Ọlọ́run kó gbà fún wa. Àtọ́kọ́lá níbi wa Muhammad, salamu alaykum.
Yáà, akó àbọ̀ padà. Mo pa gbádùn fídíò yẹn wíwò ẹ adẹ̀mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò ó. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ a mọ ìtumọ̀ fídíò yẹn gangan. Ní tí mo fẹ́ try láti gbìyànjú kí n sọ ni wípé kò ń ṣe pé kákà wo fídíò lásán o. Ṣé ẹ̀yin ti fa pàmò òkun fídíò yìí yọ? Ẹ̀dọ̀, fùkú, òróǹro, ìfun kékeré, ìfun ńlá, àgbẹ̀dúnú, ọkàn, gbogbo ẹ̀, ṣé a ti yànnàná rẹ̀? Ẹ jẹ́ ká jọ wá gbé fídíò yìí wò, ká gbé yẹ̀wò dáadáa, ká gbé yẹ̀wò. Kí ni ìtumọ̀ fídíò yìí gan? Kí ni ìtumọ̀ fídíò yìí gan? Kápẹ́yìn bá wo fídíò, kí wọ́n wò pé, ah, kí ni fídíò yìí dúró lé lórí? A sì máa sọ ò, mo ń padà bọ̀ wá. Ṣé wàá rí i kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká kí bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kí rúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọ̀ ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí gígùn àtàláfíà fún bàbá wa. Mo bá yín tọrọ ẹ̀mí gígùn. Bẹ́ẹ̀ ni, millions of years, billions of years. Mo tún wá gbà ládùúgbà fún yín bàbá, bó ti léwu kí ẹ̀mí yín kó gùn tó láyé, àlàáfíà tọ́lọ́run á máa fún yín, àlàáfíà tó péye, àlàáfíà tẹ́sẹ̀ rẹ̀ múlẹ̀, àlàáfíà tí ò ní òṣùwọ̀n, tí ò ní ẹ̀díwọ̀n, tọ́lọ́run kàn pọ́ǹpù ẹ̀sìn lára ni. Ẹ̀mí àlàáfíà yẹn yóò wá gùn ju ẹ̀mí million, billion, billion, trillions of years tí mo ń gbàdúrà kẹlù láyé, yóò wá gùn jù bẹ́ẹ̀ lọ. Ẹ wàá dúró ṣáká, ẹ wà ní 1,000 years. Àwọn ẹ̀yin pẹ̀lú àwọn ọmọ 15 years, 16 years, ẹ tún máa compete nípa àlàáfíà. Àmì àṣẹ, mo sàmì rẹ̀, mo gbé mi, mo sàmì rẹ̀, mo gbé mi. Bẹ́ẹ̀ náà ló máa rí. Ọlọ́run ti fàṣẹ sí i. Ah, bàbá, ẹ kú sùúrù, ẹ kú sùúrù, ẹ kú sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ah, mo bá ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, mo bá yín dúpẹ́, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo tún wá bá gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ pátápátá lórí ilẹ̀ Yorùbá tá a wà yìí ni, àti lókè òkun, àtẹ̀yìn tẹ̀ sí ní òkè òkun náà, tẹ́ pínlẹ̀ Nàìjíríà ilẹ̀ àtẹ̀ sílẹ̀ Yorùbá. Mo bá gbogbo wa dúpẹ́, mo bá wa dúpẹ́ o, mo bá wa dúpẹ́. Ìdí ọpẹ́ mi dẹ̀ ni wípé, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yẹn ọba gidi sílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ kí n tó sọ, Ọlọ́run ó mọ̀ọ́mọ̀ láti inú rẹ̀, ó wá yan ọba gidi fún wa nílùú Ògbómọ̀ṣọ́, because tẹ́ bá wo gbogbo tó ń lọ ńlẹ̀ yìí, tí ogun bá fẹ́ jàlú kan àbí àwọn agbègbè kan, tí wọ́n bá fẹ́ dá wàhálà alẹ̀ lágbègbè kan, Tí wọ́n fẹ́ dá àìgbọ́ra ẹni yé, àìríra ẹni gbọ́, ìwọ òjú mi, èmi òjú ọ, kọ́ wá dìjà. Tí wọ́n bá fẹ́ dá alẹ̀ ní agbègbè tó pọ̀, lórí ilẹ̀ tó pọ̀, ibì kan wọ́n fẹ́ gbà wọlé, ibì kan wọ́n fẹ́ gbà wọlé o. Wọn ò lè wo gbogbo ọ̀rẹ́ kọ́kànlá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ síbẹ̀ gìjà, kò lè ṣeé ṣe fún wọn. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run kẹ́ wa, Ọlọ́run gbàdúrà ilẹ̀ Yorùbá látara bí Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́ làwọn ọ̀tá fẹ́ gbà wọlé, Ògbómọ̀ṣọ́ ni wọ́n fẹ́ gbà wọlé, ṣùgbọ́n Ọlọ́run á fọba gidi kẹ́ wa, ọba tó jáde lọ oríṣiríṣi ìlú, oríṣiríṣi orílẹ̀-èdè, ọba tó ti bá oríṣiríṣi èèyàn dòwò pọ̀, ọba tó ti bá oríṣiríṣi ìlú dòwò pọ̀, ọba tó ti bá oríṣiríṣi ẹ̀yà, oríṣiríṣi ìran, oríṣiríṣi ìwà tó ti bá wọn dòwò pọ̀, ọba tó ti nírìírí, ọba tó yẹ pé wọ́n ti jáde, ojú wọn ti dá, wọ́n ná gbàrà, wọ́n ná gbòòrò, wọ́n nẹ́sẹ̀ kùkú etí odò. Ó wá dàbí ẹni wípé tí Ọlọ́run bá fẹ́ ṣe ohun rere fún yàn, Ọlọ́run bá fẹ́ kẹ́ ẹ̀dá, ìgbà ní èyí mọ̀ ọ̀tọ̀ láyé owó, kọ́lọ́run ó fowó kẹ́ ẹ̀dá, kó fowó rọ̀ Ọlọ́run, kò ní dààmú rárá tó fi máa wọlé wá bá a. Àwọn èèyàn ní ọmọ sisi owó tí ọmọ wa bá, àwọn èèyàn ní ọmọ wa kà á bá kà á, àwọn èèyàn ní ọmọ bá san owó fáwọn tó ń ṣiṣẹ́, wọ́n kàn jókòó lẹ̀ báyìí ni. Àyè yẹn ọ̀tọ̀. Àyè ẹ̀kejì ni wípé kò sí towó ń bẹ̀, Ọlọ́run á wá gbéyàn rìnrìn àjò. Ìrìn àjò tá à ń wí yìí, táàmù tí yẹn bá ń rìn lọ́wọ́, oríṣiríṣi challenges. Ọlọ́run ní jẹ́ ká bá sọ̀rọ̀ pàdé. Bàbá wa ọba HIM, Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta, wọn àní bá sọ̀rọ̀ pàdé. Ọlọ́run wa ti gbé wọn borí àwọn challenges, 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 oríṣiríṣi challenges ní táàmù tí wọ́n rìnrìn àjò yẹn. Bẹ́ẹ̀ ni àwọn gbọ́n wá ní mọ ìdí tí àwọn challenges yẹn fi ń wá. Bí lè bá wá, Ọlọ́run ó fún ọlọ́gbọ́n tó fi borí rẹ̀. Ẹ̀kọ́ kan wọ́n kọ́ yẹn. Challenges mi ò tún wá, Ọlọ́run tó kọ́ wọn lọ́gbọ́n tó fi borí rẹ̀, wọ́n tó borí rẹ̀, ó tún di méjì nìyẹn, tó wọ́n borí yẹn nìyẹn. Yóò sì wá lọ ṣúà, yóò wá ti wá di stage kan pé ọkàn wà balẹ̀ pé àá, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Oríṣiríṣi ìrírí tọ́lọ́run ti gbé mi rí lóòótọ́, àmọ́ tí mo rí ìrírí yẹn, omi ń bẹ téèyàn ó jókòó lẹ̀ tí ó ronú, omi ń bẹ téèyàn ó rò gan tó ní ọmọ bọ́ lójú èèyàn. Nígbà tó bá wá yá, ìyá wá rí wípé oore ńláńlá lọ́lọ́run ṣe fún mi. Oore ńláńlá lọ́lọ́run ṣe fún bàbá wa o, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Yunifásitì méjì wọn lọ. Bàbá kan lè mọ́ ṣàkíyèsí mi ọ̀la yẹyí bàbá. Yunifásitì oríṣi méjì lẹ lọ. Ẹ lọ yunifásitì torí ilẹ̀ ayé yìí, ẹ tẹ admission gbogbo ẹ̀. Ọlọ́run tó wá gbé yín lọ yunifásitì tara rẹ̀. Yunifásitì Ọlọ́run wá senior ti tàwọn èèyàn. Yunifásitì méjèèjì lẹ lọ, lẹ jáde, lẹ pèrègede. Iná náà fi jẹ́ kí gbogbo nǹkan yìí ó tú bàbá. Àbá tí kí ni ń jẹ́ èèyàn l'Ógbómọ̀ṣọ́? Kí ni ń jẹ́ èèyàn lọ́tẹ̀ẹ́? Kí ni ń jẹ́ èèyàn Gàmbàrí? Kí ni ń jẹ́ èèyàn nígbọ́n? Kí ni ń jẹ́ èèyàn lódò ọba? Ògbómọ̀ṣọ́ ti di battlefield, ojú iná gidi. Ògbómọ̀ṣọ́ ti di battlefield. Ọ̀pọ̀lọpọ̀ ilé ó ti lọlẹ̀, yóò ti parẹ́ mọ́mọ́mọ́lẹ̀lẹ̀. Ọlọ́run wá fi ọba gidi, Ọlọ́run fi kẹ́ wa. Ọlọ́run fi ọba tó ti nírìírí, tó lọ́gbọ́n, tó lóye, tó nílàákàyè. Ọlọ́run wá fẹ́ parí ẹ̀ pátápátá, wá fún wọn lẹ́mìí sùúrù. Ọlọ́run wá fún wọn ní ẹ̀mí sùúrù. Ẹ̀mí sùúrù yẹn gangan lọ́lọ́run wá fi dẹ́kun ó borí gbogbo ẹ̀ pátá. Ẹ̀mí sùúrù yẹn ni o. Wàláhì tàlẹ́ rí i pé orin bàbá wa Barrister, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Record kan àti release gbà tẹ́mi gan rákò lọ́wọ́ ní record yẹn jáde, tí wọ́n ní kẹ́nìkan tọrọ tí ń fẹ́ láyé, wọ́n lẹ́nìkan tọrọ owó. Wọ́n ní Ọlọ́run ní kẹ́nìkan tọrọ tí ń fẹ́ láyé, wọ́n lẹ́nìkan tọrọ ọmọ. Wọ́n ní Ọlọ́run ní kẹ́nìkan tọrọ tí ń fẹ́ láyé, ẹnìkan tọrọ òkìkí. La ilaha illallah Muhammadu sallallahu alaihi wasallam. Bàbá wa wà tọrọ kankan ní gbogbo yẹn. Ẹ farabalẹ̀ tẹ̀lé mi. Bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Bàbá wa ọba His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, àwọn ò wá tọrọ owó, wọn ò tọrọ ọmọ, wọn ò tọrọ òkìkí, wọn ò tọrọ ọlá, bàbá wa tọrọ sùúrù. Ẹ wá rí i pé nbí oní bàbá wa Barrister yẹn, gbogbo àwọn tó tọrọ ọmọ, Ọlọ́run fún wọn lọ́mọ. Gbogbo àwọn tó tọrọ owó, Ọlọ́run fún wọn lówó. Gbogbo àwọn tó tọrọ ọ̀pọ̀, Ọlọ́run fún wọn nípò. Gbogbo àwọn tó tọrọ ọmọ, Ọlọ́run fún wọn nímọ̀. Ẹgẹ́ tí báyìí ń sìn yìí, wọ́n wá ní tọ́pọ̀ rẹpẹtẹ ní nǹkan kọ̀ọ̀kan tí wọ́n tọrọ yẹn. Ṣùgbọ́n ẹni tó tọrọ sùúrù, ó wá padà ní gbogbo nǹkan tí àwọn kan tọrọ lẹ́yìn kọ̀ọ̀kan yẹn lọ́lọ́run ṣe fún bàbá wa. Gbogbo ẹ̀dá ẹ̀rí pé mo máa ń tẹnu mẹ́ta tó bá ń wo fídíò mi sọ pé ẹni tó bá wo fídíò tuntun tí mo bá ṣe, tó bá lórí ọ̀fẹ́ láti rí fídíò tí mo bá ṣe, kó tún jọ̀ nítorí Ọlọ́run bá tó bá wo eléyìí tán, fídíò tí mo ṣe lẹ́yìn eléyìí, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀, lẹ́yìn rẹ̀ yẹn tún wò lọ. Akẹ́kọ̀ọ́ àwa rí wípé gbogbo ń tèmi ń sọ ó nítumọ̀. Kìí sàwọn tí wọ́n ń fowó rà fa ibi ẹ̀kan máa búyàn, ẹ máa ṣe fídíò jáde. Ó nídìí tèmi fi ń ṣe. Tẹ bá wo fídíò mi látòkè délẹ̀, rí pé kò sọ́tẹ̀ ń bẹ̀. Pure òótọ́ lèmi ń sọ, bó ti yẹ kó rí, bó ti yẹ kó rí, lábẹ́ bó ti yẹ kó rí, bọ́lọ́run ṣe ń fẹ́, bọ́lọ́run ṣe lè yọ́nú sí i, lèmi ń sọ̀rọ̀ lé lórí. Èmi ò wojú rere yẹn o, mi ì dẹ̀ tò sẹ́yìn rọ́. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá lọ́rọ̀ mi fífọ̀, tọ́rọ̀ mi bá tọ́ bá lára mu rẹ́gí, tí wọ́n gbọ́rọ̀ mi tí wọ́n rẹ́rìn, ajẹ́pá àwọn tó wá ní òótọ́ ni. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí. Tẹ́ bá ti rẹ́ni tó wo fídíò mi tó comment bá dì sábẹ́, ẹ gbà pọ́ lọ́tẹ̀ ni. Ọlọ̀tẹ̀ lólúwẹ̀, olúwa ọ̀fẹ́ gbígbéga àgbéga fún ìlú Ògbómọ̀ṣọ́. Irú ẹni bẹ́ẹ̀ kò fẹ́ lọ síwájú fún ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ Ọ̀yọ́ State, torí ní abẹ́ Ọ̀yọ́ State ní Ògbómọ̀ṣọ́ wà. Dandan ní kọ́ Ọ̀yọ́ State ọ̀gá ní gbogbo wa fi bẹ́ wulẹ̀ tí. I'm from Kwara. Ní gbogbo wa fi bẹ́ wulẹ̀ tí Ògbómọ̀ṣọ́ nílẹ̀ yìí, torí èmi ti róore nílùú Ògbómọ̀ṣọ́. Sẹ́ni tó bá wá róore bá sì róore náà, alọ́ba ń lu tiwa náà tí wọ́n ń pọ́nlé, tá à ń pọ́nlé, tí gbogbo ó lè wọlé wa wọ́n kò bá wa lé o. Dákọ̀ sọ fún ẹnìyẹn, gbogbo tó bá fẹ́ ṣe, kọ́kọ́ pọ́n bá wa lé náà. Tó bá ti wá pọ́n bá lé ta síkè náà, carry on. Bí mistake bá wá wà, mọ̀ bọ̀ fojú fò. Táyì sí bá wà, mọ̀ bọ̀ fojú fò. Ṣùgbọ́n pọ́ yẹ̀ yóò tí a lè àti ẹ̀ lè fàyè gbà ẹ́. Ẹ jẹ́ ká pa tàwádà tì. Ọ̀ jẹ́ yé Ìlọrin, ọwọ́ àfọ̀bà ṣeré. Àwọ̀ tí ẹ̀ tó bẹ́ẹ̀. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, ò tó bẹ́ẹ̀, kò sáfà náà. Àwọn àfáà ń gbé ọba gẹ̀gẹ́ ń bẹ̀ yẹn ni. Wọ́n ń gbé ọba gẹ̀gẹ́ ni. Lè mọ́mù wo ní wàhálà àti ọmọ bú ọba níbo? Kí lọ́dà wọ́n pọ̀? Ìgbìmọ̀ jìnnà sórí. Láti bo síbo, ẹ wo àárín yẹn. So ẹ̀yìn yẹn wá wò ó sìn yìí, ìgbà tó lọ́wọ́ wá ké bàbá wa, sùúrù bàbá wa mú. Ẹ rí i pé àárín ìgbà kan wà tí bàbá dákẹ́ lọ sí olójú ẹni ó lè dákẹ́ rẹ̀. Kódà mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára bàbá. Bó jẹ́ olówó, kó lówó jù bẹ́ẹ̀ lọ. Kó jẹ́ ọlọ́lá, kó lọ́lá jù bẹ́ẹ̀ lọ. Kó jẹ́ni tó wà nípò ńlá, kípò rẹ, kípò tó wọ̀ ńlá, tó wà kó ńlá ńlá jù bẹ́ẹ̀ lọ. Kó jẹ́ni tó nímọ̀, kímọ̀ tó ní kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kó jẹ́ni tó ní dúkìá, dúkìá tó ní kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Wàláhì tàláhì sọ́bìláhì làṣíláìláhìláwà, tó o bá ní ẹ̀mí sùúrù, tó o bá ní ẹ̀mí sùúrù, gbogbo gbà kàn máa fọ́n bí ejò, kọkàn máa tú anyhow, wàá padà dèèyàn yẹ̀yẹ́. Wàá rí ìwọ gan, wàá gbéra ẹ sínú ẹrọ̀fọ̀ tó a máa róòlù ara ẹ. Kò ń sẹ́nìkan ló máa rí ẹ mọ́ bẹ́ẹ̀, because àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde yẹn, bí ọba ṣe lórí, òun ba àwọn kan jẹ́, òun bú àwọn kan, òun yẹ̀yẹ́ àwọn kan, òun yẹpẹrẹ àwọn kan. At the same time, òun yíra ẹ mọ́nú ẹrọ̀fọ̀ ni lójú àwọn ọlọ́gbọ́n, lójú àwọn onílàkàì. Tó bá yẹ̀yẹ́ bàbá ẹ̀ tán, tó yẹ̀yẹ́ màmá ẹ̀ tán, tó yẹ̀yẹ́ ọba ìlú yín tán, tí mi wá gbà kó sún mímí, wọ́n jẹ́ n sórí burúkú. Yáà ó wà láwùjọ nísìnyí, mi ń pọ́n bàálù tèmi lé. Lèmọ́mù Yunus Tálíà tún wà lẹ́gbẹ̀ẹ́ mi, ń bú Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ń pòwe mọ́ bàbá. Ṣé tó wá sọ gbóhùn tí ọ̀sán tí gbogbo wa rẹ́rìn, hey, ah, ò try ga, ah, ọmọ wà sí ṣe o, ah, wà sí ẹ̀dùn ga o, ah, wà sí ẹ̀ lágbára, ah, títa wọn tọ̀blíkì ló ń ṣe yìí, kíní kan tí gbogbo wọn yìn. Sorry, I'm very sorry to sọrí tòótọ́ sí àárín yẹn o. Tí gbogbo èèyàn tí wọ́n yìn, tí wọ́n yìn, ìgbọ́ bá wá sọ gbẹ̀tán tára ẹ balẹ̀ tí ó jókòó, èmi ó dìde kó lẹ́gbẹ̀ẹ́ ni, ó kálukú tùkà fún yóò àpò nìkan, àwọn èyí ẹ̀yọ́ bá ti tìlú tiwa. Ìgbà yẹn bá pẹ́ tó nílà ká orí rẹ̀ á wálẹ̀. Ìgbé à, òun ti sọ̀rọ̀ sọ, kọ́lọ̀ tó wá jẹ́ ká gbọ́n débẹ̀.
Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, ẹ rí i pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ kẹ́ wa nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo Yorùbá lápapọ̀ lọ́lọ́run kẹ́ tú ọba ìlú Ògbómọ̀ṣọ́. Ogun ọba ti ja ilẹ̀ Yorùbá because ẹ̀sìn ní ẹ̀sìn ní, mùsùlùmí ní Ìsìláàmù ní Ìsìláàmù ní. Mùsùlùmí lèmi gangan, a mọ èèmù àwọn tó gbẹ́sìn yìí wá. Ilẹ̀ làwọn ń jagun gbà káàkiri, ilẹ̀ náà ń jagun gbà, ilẹ̀ ni wọn ò dálẹ̀ tí wọ́n ní. So ọgbọ́n gbogbo tẹ́lẹ̀ ń ṣe, wọ́n fi ń kó ẹ̀sìn lọ́rùn ní. Ọlọ́run dẹ̀ tún kẹ́ wọn pẹ̀lú owó dẹ̀, wọn ò rojú láti ná any amount fún yàn. Ẹ̀yà àwọn èyí rojú owó, wọn lè bùyàn 1 billion, 1 million tí wọn ò ní wẹ̀yìn wò. Ó yàtọ̀ sẹ́yà tiwa, àlè ṣerúṣẹ́ bẹ́ẹ̀, àlè bùyàn nírú owó bẹ́ẹ̀, àlè bùyàn o. Tá a bá sì bùyàn, á lò ju iye owó tá a bùn lọ. So therefore, alágbára àti bùyàn. So ọgbọ́n àti capture ilẹ̀ àti gba ilẹ̀ kan máa gbalẹ̀ kúnra wọn ni làwọn ń dá, ni wọ́n ń wá àwọn kan lára wa tó fẹ́ràn owó. Owó yẹn ni wọ́n ń tojú bọ̀, ní wọ́n fi ń tọ́tọwọ́ bọ́ sọ̀lọ̀. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n múra, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n múra kankankankankan, ẹ̀sìn Islam ní kó borí. Ànábì gan sallallahu alaihi wasallam tó fi wà láyé sórí gbogbo àgbáyé sọ di ẹ̀sìn Islam ni. Ẹ̀ mọ iye countries tí ń bẹ láyé ni? Ṣé Mẹ́kà nìkan ní ń bẹ ní àbójú wa dúdú ni? Ṣé Saudi Arabia nìkan ní ń bẹ ní àgbáyé ni? Kájẹ̀ pé wọ́n á convert gbogbo Saudi Arabia sí gbogbo àgbáyé ní convert. Ẹ̀ mọ iye àwọn ẹlẹ́bọ títí ń bẹ ní tí wọ́n pọ̀ ju mùsùlùmí lọ ni? Kìrìsìtẹ́nì gan pọ̀ ju mùsùlùmí lọ ni? Mélòó mùsùlùmí gbogbo àgbáyé? Ẹ sọ iye countries tó jẹ́ Islamic country, ẹ ṣírò rẹ̀. Àwọn tó jẹ́ pagans, àwọn tó jẹ́ Christianity, ẹ ṣírò orílẹ̀-èdè wọn tí a pọ̀ lọ ṣúà bí eṣú. Kí lẹ̀ fi ń wéra wọn yìí? So tọ́lá ń bá jẹ́ pé ó fẹ́ fún ànábì ṣe nígbà yẹn, tí kò ní kọ́ sí, kò ní rí gbogbo yẹn sí nígbà yẹn. Ṣé wàá fi ọgbọ́n ẹ̀sìn ní ẹ capture ìfẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá di mùsùlùmí bọ̀? Ẹ̀ lérí ṣe. Mùsùlùmí lèmi náà, ẹ̀ lérí ṣe, ẹ̀ lérí ṣe. Ọlọ́run lè gbà fún yín, ẹ̀ lérí ṣe, because ayé ìgbà nẹ́bì gan kò ṣeé ṣe. Ogun lẹ́sẹ̀ fẹ́ dálẹ̀, ilẹ̀ lẹ́fẹ́ fi ọgbọ́n gbà, kìí ṣe nǹkan kan. Ilẹ̀ lẹ́fẹ́ gbà, ilẹ̀ lẹ́fẹ́ gbà. Tẹ́ bá ti gba ibì kan, kẹ́ ẹ fi Fúlàní jọba ń bẹ̀, bá ti gba ibì kan, kẹ́ ẹ fi Fúlàní jọba ń bẹ̀ yín tí wọ́n ń try láti ṣe nìyẹn. Ọlọ́run ní gbà fún yín. Gbogbo ẹ̀yin tí wọ́n ń lò, irọ́ ni wọ́n kàn ń lò yín fúnrọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀ lè rọ́wọ́ mú, ẹ̀ lè rọ́wọ́ mú rárá o, ẹ̀ lè rọ́wọ́ mú, ẹ̀ lè rọ́nà lọ. Tí Ọlọ́run ti fọba gidi, ó ti fi kẹ́ wa. Tó bá jẹ́ pa, Ọlọ́run tóbi lọ́ba, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run bá dúpẹ́. Àkọ́kọ́ ni pé atọ́ba tẹ́lẹ̀ ni bàbá wa, àtọ́ba tẹ́lẹ̀ ni bàbá wa. Tó á pẹ́ ni tó bá ebi dé orí ipò ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti capture Ògbómọ̀ṣọ́. Yáà bí wọ́n ṣe ń gbó fáwọn nǹkan tó jọ wọ́n lójú yẹn, owó ti jọ bàbá wa náà lójú. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, bí wọ́n ṣe gbó fáwọn nǹkan táwọn kan ń gba owó, bá àmọ́ àwọn tó ń gbowó láàrin wọn. Ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀sìn Islam láti ẹ̀sìn Islam láti tí wàhálà àwọn pọ̀. Àmọ́ àwọn tó ń fi wá gbowó, àmọ́ àwọn tó ń gba owó nípasẹ̀ wípé kí wọ́n lè rí ilẹ̀ Yorùbá capture. Tí ó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, ṣé ẹ jẹ́ ká wò ó, ẹ̀mí ló lẹ́yìn rọ́ba ilẹ̀ Ìgbò kan tó fi ọmọ Yorùbá níyàwó àbáwúsá níyàwó? Ẹ̀mí ló lẹ́yìn rí ọba Haúsá kankan tó fi ọmọ Yorùbá níyàwó tàbí Ìgbò níyàwó, tó wá fi di pé ọba Olúwo tìlúwo, ọba Brazil Àkànbí, ti fi ń lọ fẹ́ Bóbòròró níyàwó sínú ilé tẹ́sí gbéyàwó? Ẹ wàá rí yẹn. So gbogbo ọ̀nà, gbogbo ọgbọ́n tí wọ́n ń dá ti mọ̀ ọ́n, ọ̀nà láti fi kó wa lẹ́rú, láti fi kólẹ̀ wa lẹ́rú, kí wọ́n sọlẹ̀ wa dilẹ̀ Fúlàní bóbòròró ní gbogbo ọgbọ́n tí wọ́n ń dá. Ọlọ́run dẹ̀ ní sí jẹ́jẹ́ kó ṣeé ṣe. So Ọlọ́run sò kẹ́ wa, Ọlọ́run kẹ́ wa. Ọlọ́run ti mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́kàn àwọn èèyàn kó tó di pé fún wa nírú ọba yìí, ọba tí ó depend lórí wípé kó máa gba owó lọ́wọ́ àwọn aráàlú ẹ̀, kó máa rí owó jọ láti fi jẹ́ pé ó ń kó sápò ara ẹ̀. Bó bá lọ fẹ́ joyè, á ní ká fi ṣe nǹkan sáàrin ìlú tí àwọn gbogbo ìlú máa gbádùn lọ títí láéláé, tí a máa ṣàǹfààní fún gbogbo ìlú tó mọ́ba gangan tí ń náwó àpò rẹ̀. Mi ìlú ọba yìí rí, ó kàn máa ń jọ mí lójú bá ti sọ̀rọ̀ lórí àárín yẹn, ó máa ń jọ mí lójú ni o. Kọ́dà gbà àwọn ọba, àwọn bàbá wa kẹta ti ṣe sẹ́yìn, àwọn Ọ̀yọ́ ní, Ìbàdàn ní, oríṣiríṣi ni. Ọ̀pọ̀lọpọ̀ nígbà contract lábẹ́ ìjọba. Kì í ṣe pọ́ bad, kì í ṣe pé bóyá ó bad pé ń gba contract ní tèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí o, but owó tó yẹ kí wọ́n tún ná fún ìlú wọn, mélòó ní tún ìlú wọn ṣe? Ẹ dárúkọ ọba kan tó ṣe títì ìlú ẹ̀. Ẹ dárúkọ ọba kan tó ń lélẹ̀ wípé gbogbo àwọn nǹkan tó ti yẹngi láàrin ìlú ẹ̀ kan máa ṣàtúnṣe rẹ̀. Ẹni tó bá fẹ́ jẹ oyè, owó tí wọ́n fi jẹ oyè kó sì kó dàálẹ̀ pé kó máa fi túnú lulu ṣe. Ọba mélòó ló ti dán wò rí? Ẹ jẹ́ sọ ẹnìkan, kì í ṣe pé èèyàn méjì, ẹ sọ ẹnìkan. Sọ Ọlọ́run fọba gidi kẹwàá ló jẹ́ kínú tèmi ó dùn, ló jẹ́ kínú ọ̀pọ̀lọpọ̀ wa kókó dùn.
Àwa ní wo bàbá yìí ràn ẹnìkan ìjáwádé bẹ́yìn tẹ́ ẹ ya jàǹdùkú, tẹ́ bá lẹ́ pọ̀, ẹ lè borí wa. Inshallah, ẹ lè borí wa. Ẹ̀mí ò nítorí pé mo jẹ́ mùsùlùmí, bàbá wa jẹ́ Kìrìsìtẹ́nì, a ní fi bàbá yìí lẹ̀kẹ́ yẹ̀yẹ́ rẹ̀, a ní fi bàbá yìí lẹ̀kẹ́ fi kẹ́kẹ́ fi bàbá yìí ṣẹ̀sín. A dẹ̀ ní lajú wa kalẹ̀ báyìí kí bàbá yìí ó pàṣẹ kásẹ̀ rẹ̀ ọmọ múlẹ̀. Yóò múlẹ̀ dandan ni. Ẹni tó bá ti láṣẹ àṣẹ rẹ̀ ò ní múlẹ̀, òní ó kò ní nílùú fún bàbá. Ẹ̀yà àtúbá àfẹ́kẹ́ ní bọ̀dì ó kò nílùú tí bàbá dẹ̀ ń jà fún ní ìjọba fẹ́ gbé kánífà kalẹ̀ pé gbogbo àwọn tó ń jọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bóun ó ṣe máa bọ̀ táwọn òré òní tẹ̀lé wọn wá. Bàbá yìí nílà ká ìfà láìláìlá, ọgbọ́n bẹ́ẹ̀ àbẹ̀wọ̀n bínú, ọgbọ́n ń bẹ bí nǹkan mi. Ọgbọ́n sáfẹ́ kílùú yìí ó tóbi, kílùú yìí ó tòrò, kó túbà, kó tùsẹ̀. Gbogbo àwọn nǹkan tí Ògbómọ̀ṣọ́ ti miss lọ́dún gbọ́n sọ̀hún kan fà wọ́n wá lẹ́ẹ̀kan náà. Àbá Ọlọ́run ti gbàdúrà yín, gbogbo àníyàn yín, 25 years agenda yẹn, bẹ́yìn ṣe rò ó mọ pé yóò mọ lágbára títóbi Ọlọ́run ọba, lágbára títóbi Ànábì Muhammad, yóò tóbi jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó gbà fún yín ju bẹ́ẹ̀, ju level bẹ́tẹ̀ yín fi ń rò ó gan lọ, torí pé gbogbo ọ̀la ti ráníyàn yín, Ọlọ́run gan ráníyàn yín. Ó wá túmọ̀ sí wípé program yìí gangan, Ọlọ́run ló gbé sílẹ̀, kò látakò, kò ní àtakò rárá. Gbogbo ẹ̀dá, gbogbo ẹ̀dá tó bá tinú obìnrin jáde, ẹ̀tún gbọ́dọ̀ tí mò ń sọ o, gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé obìnrin ló bí, inú obìnrin ló ti jáde, tó bá lóun ó gbé ẹsẹ̀ lé agenda tí bàbá yìí, tí bàbá ti dáwọ́ lé, bàbá ti ń ṣe, tó bá lóun ó ṣe mọ̀dàrú lórí rẹ̀, àfikún ló ẹ tọkọtọrọ àforíjìn o. Olú ò lè rọ́nà lọ, olú ò lè rí bá ti ṣe kọ̀lọ̀ rọ́nà gbégbà, àfi kó túbá, àfi kí gbogbo wa ká pawọ́pọ̀, ká pawọ́pọ̀, ká kún bàbá. Bí bàbá bá ti ń gbé ń bí, bàbá tiẹ̀ ti gbé ń bí ó tóbi, ẹlẹ́rù ní gbẹ́rù rẹ̀ ń bí ó ti tóbi, bàbá ti gbé ń bí ó ti tóbi, àwọn ti wà lókù báyìí, kánà bàbá lọ́wọ́ yìí tó kù báyìí. Ntẹ́mi gan nípa ni mò ń ṣe yìí, mo dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ náà á ṣe ń tọ́tọ́, á ṣe ń tọ́ yẹ, àmì àṣẹ. Ọlọ́run ò ní rẹ bàbá wa ńlẹ̀, òkè lókè ni bàbá wọ́n mọ̀. Ẹ jẹ́ ká padà síbi tá a ti ń gbẹ, dákẹ́ má bínú, fọlọ́run bá mo fi bẹ̀yìn. Fídíò tá a wò lọ yẹn, kí ló túmọ̀ sí lójú ti yẹn, ẹ̀yin èèyàn? Kí ló túmọ̀ sí? Ṣe ẹ rí, mò ń polongo nǹkan kan. Last video tí mo ṣe kí n tó ṣe léyìí, mo sọ fún Lèmọ́mù Àgbà Yunus Taliat pé jọ̀wọ́, jọ̀wọ́ fi sílẹ̀, jọ̀wọ́ fi sílẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé lọ dá ọ̀pá àṣẹ Lèmọ́mù Àgbà àti èròjà tí wọ́n kó fún ẹ, lọ dá a padà sáàfin, lọ dá a padà, lọ dá a padà, yá, lọ dá a padà fún ààfin pé kò ń ṣẹ̀tọ́ rẹ ni. Ẹ rí i pé mo sọ̀rọ̀ lórí bàbá wa Alhaji Mansuru Bàbá Èjìdé pẹ̀lú Lèmọ́mù Àgbà Lèmọ́mù Yunus Taliat, kí wọ́n jọ sinra wọn lọ, kí wọ́n gbé ọ̀pá àṣẹ yẹn padà àti gbogbo nǹkan tó jọ mọ́ ọ̀rọ̀ Islam tí wọ́n kó lé lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́, kó dá a padà sáàfin. Ó dẹ̀ ń dá a padà tán báyìí, kó mú báírò dání, kó resign immediately bóun ti yọra òun nínú Lèmọ́mù Àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Nítorí yẹ nìyẹn o. Èmi ò mọ̀rọ̀ pa fún yàn. Mi ì dẹ̀ nídìí ₦1 lọ́dọ̀ anybody, mi ì nídìí owó kankan o. Ní tí mò ń ṣe, mò ń ṣe fúrí ara mi ni, mi ì ṣe fẹ́ anybody, because tó o bá rí ibi tọ́rọ̀ ti fẹ́ dàrú, tó yanjú ẹ̀, tó o bá rí ibi tí tírọ́ ti jọba, tó gbé sledgehammer dání, tó fọ́ gborí ẹ̀ dànù, tó gbé òótọ́ ẹ̀ jáde. Ẹgẹ́ tí mo sọ yẹn sìn, ọkàn ti máa balẹ̀. Iṣẹ́ tọ́lọ́run rán mi, mo ti ṣe. Ọkàn mi wá balẹ̀, máa gbádùn oorun. Bẹ́ẹ̀ iṣẹ́ tọ́lọ́run rán mi tí mi bá ṣe, àmì tó bẹ́ẹ̀ tó máa sùn mi tó bẹ́ẹ̀ tó oorun ò tiẹ̀ lè wá ní ọkàn ò lè balẹ̀. But iṣẹ́ tọ́lọ́run bá rán yàn níṣẹ́ rere, iṣẹ́ òtítọ́, iṣẹ́ òdodo, orí òótọ́ lèmi dúró lé lórí o. Mo dẹ̀ ń gbàdúrà ní kọ́lọ́run kó pa mí lé lórí gan, kẹ́mi ó gùn lọ́kànrin kése nínú ọlá ńlá, ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Òtítọ́ yẹn ni kí n gbé dání báyìí lẹ́mi àfi bọ́ lọ́rùn ti tèmi. Àdúrà tí mò ń ṣe nìyẹn. Má jẹ́ n parọ́ láyé mi. Ntí mi ò tó láyé, má jẹ́ n pé mo tó. Ntí mi ò ṣe, kí n máa pé mo ṣe, àbí kí n máa parọ́ mọ́ ẹ̀dá ọmọlàkejì. Ah, mọ́jọ́ lọ́mọ jẹ́ kí n dán wò ní ayé mi. Ọlọ́mọ jẹ́ kí n dán wò. Mo prefer kí èèyàn parọ́ mọ́ mi gan, ó tẹ́ mi lọ́rùn ju òkè mi ò alánú mi fi parọ́ mọ́ yàn. Ah, mi lè ṣe o. Mo ti ń fún un nímọ̀ràn ẹ̀. Oyè yìí ò kì í so yẹ, ò lè prove ẹ̀, o ò lè fìdí ẹ̀ múlẹ̀. Wàláhì tàlà, ó ti hàn sí gbogbo àgbáyé. The best thing for you is to surrender.
Ó dẹ̀ ti yẹ kó ti surrender tipẹ́tipẹ́. Mo ti ń pariwo wípé má jẹ́ kó pẹ́, má jẹ́ kó jìnnà. Gbogbo nǹkan ló ní time, gbogbo nǹkan ló lásìkò, because nǹkan tó bá yẹ kó o ṣe, ká fi education wé, time tó bá yẹ kó o lọ primary school tó o bá lọ, tí wọ́n ń sọ fún ẹ pé àgbìyànjú lọ, màmá ẹ lówó, bàbá ẹ lówó, wọ́n rí láti rent school, tó ní ò lọ. Tásìkò primary school tún kọjá, títí secondary school tún yọ, tí wọ́n ń pè lọ secondary school, tó ò tún lọ, ó ní stage tí wàá bá a dé, tí wọ́n bá tiẹ̀ ní kó padà kó lọ ṣe, wọ́gbọ́n ò lè ráyè ṣe mọ́. Lèmi fi ń pariwo pé time is coming tí kìnìyà fẹ́ bọ́ sí ìtìjú. Àsìkò ń bọ̀, ó wá máa fẹ́ dìtìjú pátápátá. Gbà kó tó di pé ó máa dìtìjú, time tó tó máa ní iyì. Kò sẹ́dá tí ó lè ṣiṣẹ́ láyé, kò sẹ́dá tí ó lè ṣìrìn. Kó lọ́ọ́ má jẹ́ ká ṣìrìn, kó lọ́ọ́ má jẹ́ ká ṣìṣe, kó lọ́ọ́ má jẹ́ ká ṣìṣọ. Pẹ́ẹ́nì kan wà tí ó lè ṣìwà wò, ẹ gbàgbé ẹ o, kò sẹ́ni tí ó lè ṣìwà wò. Bọ́ tó bá ti ríbi tí mistake ẹ bá wà, tó bá ti ríbi táyì ṣe ẹ bá wà, ọ̀nà láti ṣe correction fún, láti ṣe àtúnṣe ni kó máa sáré. Má wo ọ̀rọ̀ táwọn èèyàn máa sọ, má wo comment táwọn èèyàn máa comment, má wo ojú táwọn èèyàn máa fi wò ẹ́, má wo bó ṣe máa rí lọ́kàn ẹ pé ha, èmi tí mo ti wà nípò báyìí ni wọ́n sọ pé mi ò ṣe mọ́. Àbùkù yẹn tó máa gorí àbùkù ni, because tí ò bá ń ṣe tèèyàn, ń ṣe tèèyàn. Ní tí ò bá kí ń ṣe tèèyàn, kò kí ń ṣe tèèyàn. À ń bọ̀ lórí fídíò yẹn tá máa analyse dáadáa o, a máa sọ túmọ̀ ẹ̀ dáadáa, a máa sọ túmọ̀ ẹ̀, because fídíò yẹn tẹ́ bá wò látòkè délẹ̀, ẹ rí i pé àwọn tó ń sọ̀rọ̀ gbọ̀ ní confidence. Mo fọ́ nọ́mbà, mo fi sẹ̀rí. Ẹ wo fídíò yẹn dáadáa, tún lọ tún wò. Wọ́n à ní confidence lórí tí wọ́n ń sọ. Ó dàbí ẹni pé tí wọ́n kọ sínú ìwé fún yàn wípé ẹ lọ kà á, kẹ cram ẹ̀ sórí. Ẹ̀ náà wò bí ẹ ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú bẹ̀rù, pẹ̀lú bẹ̀rù. Àtẹ̀yìnká bá ti wà, àwọn méjèèjì tó sọ̀rọ̀ yẹn rí wípé ọ̀rọ̀ wọn mú bẹ̀rù dání. Wọn à ní confidence lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ọkàn wọn ò true, kò mọ́ lórí ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ní tí wọ́n ń sọ yẹn kò fún wọn ní fọkànbalẹ̀. Ẹni tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ yín gá ti mọ̀. Ẹni tó bá ń sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú òtítọ́, pẹ̀lú òdodo, á ti mọ̀. Ẹ rí wípé ẹnìkan lára wọn ó ń sọ̀rọ̀ wípé lèmọ́mú àgbà, pé lẹ́yìn ìgbà tí àwọn jọ diwọ́ papọ̀ ní gbogbo mọ̀lẹ́bí láti fi jẹ oyè lèmọ́mú àgbà, pé lẹ́yìn ọdún 2, lẹ́yìn ọdún 2 làwọn mọ̀lẹ́bí tó wá dìde wípé àwọn yọ ọ̀rọ̀ wọn ò bára wọn mu mọ́. Ẹ wò àárín yẹn o. Àwa táwa jọmọ Ògbómọ̀ṣọ́ gangan tá a dá sọ̀rọ̀ yìí, tá a ti ń gbọ́ ọ̀rọ̀ yìí bọ̀, ọ̀rọ̀ yìí ti fẹ́ tọ́dún ọdún mélòó ń sìn báyìí. Dẹ́ ìgbà wo ni lèmọ́mù Yunus Saliatu gangan jẹ tó jẹ lèmọ́mù àgbà? Ẹ wò síra wọn. Ibẹ̀lẹ̀ ti di pọ́rọ̀ yẹn wọ́. Ibẹ̀lẹ̀ ti máa rí wípé ọ̀rọ̀ yẹn wọ́. Àwọn mọ̀lẹ́bí gangan, ojúlówó mọ̀lẹ́bí, wọ́n ní látàyè ọba ti tọ̀hún tó fi jẹ. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ àwọn làwọn kọ lẹ́tà táwọn approve ẹ̀ pé kí wọ́n fi jẹ́, ṣùgbọ́n gbà táwọn àwọn òró dídí òtítọ́ ńgbà yẹn kò yé àwọn ara àwọn làwọn pè. Ẹ́ rí i pé bí fídíò tó lọ, ẹ ló mo fi sọ pé ẹ lọ wo àwọn fídíò tó bá ṣe sẹ́yìn. Ṣùgbọ́n gbà táwọn padà wá rí wípé àṣìyàn leléyìí o, àṣìmú leléyìí, kò sẹ́ni tí ó lè ṣàṣìṣe láyé. Àwọn ti withdraw lẹ́tà tọ̀hún yẹn, àwọn ti fọba lẹ́tà míì pé tọ̀ kì í sọmọ àwọn látàyè ọba tó fi jẹ gangan ni wọ́n ní àwọn tí wọ́n ti ń fọ̀rọ̀ yìí bọ̀. Ṣùgbọ́n àwọn olówó kan ń bẹ, ká má fi bò, àwọn tó wà lẹ́yìn Lèmọ́mù Yunus Taliat, bóyá Alhaji bàbá wa Èjìdé ni ẹ̀pá, àwọn lówó, àwọn lágbára gẹ̀yìn rẹ̀, wọ́n wà takuntakun. Àwọn ò ní jẹ́ kí ohun àwọn ilé ayélujára kó gùnkè. Gbogbo akitiyan tí wọ́n láwọn ń ṣe, àwọn kan press ẹ̀ down, wọn jẹ́ kó ohun hàn wọ́n, ohun wọn kó hàn síta. Ariwo tí wọ́n ń pa, wọn ò jẹ́ kó hàn, wọ́n ń suppress ẹ̀ down títí ó tó fi dàsìkò wípé kò sọ́ba mọ́. Ọba tó wà nílẹ̀ ti gbéṣẹ̀ tàbí sọ pé tó bá míì bá dé inú ó fi continue pẹ̀lú rẹ̀. Dẹ́nísìn ẹ wo tẹ́nìyẹn sọ wípé lẹ́yìn ọdún 2 ni wọ́n tó bẹ̀rẹ̀ awuyewuye tí wọ́n tó gbọ́ lèmọ́mọ́ àgbáyé mọ́. Ẹwà àárín yẹn, ẹ rí i pé wọ́n fail láàrin yẹn. Èmi tí mi ò gbèlú gan, tẹ́ pé mò ń follow bí nǹkan ṣe ń lọ bọ̀, tí mò ń follow rẹ̀, tí mò ń tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ rí i pé yẹn hàn sí mi kí lè pé irọ́ ni. Then wọ́n tún wá ń sọ wípé àwọn jọ ń lò òde ni pẹ̀lú àwọn ẹbí Ayílára yòókù, wípé àwọn jọ ń lò òde. Ẹ má ti jẹ́ ká ṣe tẹ́nìyẹn tí alákọ̀ọ́kọ́ tí mo ń sọ yẹn. Wọ́n tún wá sọ̀rọ̀ kejì wípé wọ́n máa ń sọ fóun wípé lèmọ́mú àgbà ní máa gba mílíọ̀nù bílíọ̀nù bílíọ̀nù lọ́wọ́ àwọn kan, kò pín àwọn, kò jẹ́ ọkàn wọn. Díàfọ̀ inú òun ò dùn sí àárín yẹn. Gbogbo ọkàn wọn ni pé lèmọ́mù máa ń gbọ́ owó lọ́wọ́ àwọn mùsùlùmí kan, bóyá látòkè òkun ni, bóyá àwọn olówó mùsùlùmí tó wà nínú Ògbómọ̀ṣọ́, bóyá lọ́yọ̀ọ́ State ni, bóyá lu Nàìjíríà lápapọ̀, bóyá láwọn ẹ̀tọ́ kan tí lèmọ́mù àgbà máa ń gbà lọ́wọ́ wọn, bóyá fẹ́ ṣe nǹkan, fẹ́ ṣe nǹkan, wọ́n kàn náwó sí wọn pẹ̀tọ̀, "Aláàjì, mo nídìí nǹkan báyẹn fún mi as chief imam of Ògbómọ̀ṣọ́." Ìṣe ṣe tíwà rẹ̀ bá dáa débẹ̀, "Aláàjì, ẹ jẹ́ arọ́wọ́ yín o." Kí lèmọ́mù ọba olówó kan ṣàwàdà, tíwà ẹ bá dáa débẹ̀, lómi lè fún 10 million. Yá, ẹ̀tọ́ ẹni tó bá jẹ oyè lèmọ́mù ni. Yá, ẹ̀tọ́ ẹ̀ ni. Tó bá jẹ́ pọ́nà aláàlí ẹ̀ ló fi débẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni. Kẹ́nìkan owó sọ̀nsìn pé òun fẹ́ yọ sàká, àbí pé òun kàn wọ ẹni tó wọ́n sì tọrẹ àánú fún, kó gbé fún lèmọ́mù pítọ̀, ẹ̀pin méjì, èèyàn mélé yìí, ẹ̀pin eléyìí síta fáwọn èèyàn. Èèyàn ò gbọ́dọ̀ bá a dù ú because èmi parọ́. Èèyàn gbọ́dọ̀ bá ẹjọ́ jẹ́ lèmọ́mù dùn o. Bọ́tá bá wo ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ wípé wọ́n máa ń sọ fún òun wípé lèmọ́mù máa gba millions millions, wọ́n máa ń sọ fún wọn wípé à ṣe ráàrí dájú rẹ̀, gbogbo tí wọ́n sọ wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní. Ẹ wo àárín yẹn. So ìwà tí wọ́n fi ń sọ kínní, sọ kejì, sọ kẹta, sọ kẹrin, ọ̀rọ̀ tá à ń sọ ẹ́ bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn kò sọ fún lèmọ́mù o. Òun ń sọ fún wa pé ṣé wọ́n rí àrídájú rẹ̀, a jẹ́ wípé owó ń lọ fa ìjà tí wọ́n fi sọ pé àwọn kọ́ ní lèmọ́mù. Ẹ̀wà àárín yẹn. Then ká tún wo ti bàbá kejì. Àwọn ń sọ wípé gbogbo òde táwọn ẹjọ́ máa ń lọ, ìyẹn òde ìkómọ ni, gbogbo òde sísàjọ máa ń lọ sábọ́yá, òde òkú ni, òde ìsọmọlórúkọ ni, òde ìgbéyàwó ni, àwọn nìkan fẹ́ ṣe ọjọ́ ìbí ni, oríṣiríṣi òde tí wọ́n máa ń pe lèmọ́mù àgbà sí láti lọ sí wàásí mẹ́ta, àwọn èèyàn náwó ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tí wọ́n gbowó kalẹ̀, pé àwọn ẹjọ́ máa ń lọ ni, páwọn jọ máa ń lọ papọ̀ ní gbogbo àwọn ọ̀yọ́ ẹnìkan kan sílẹ̀. So gẹ́gẹ́ bí bàbá wa sí wa ń sọ sí wípé àwọn jọ máa ń jáde, àwọn jọ máa ń lòde lọ jáde lọ síbi oríṣiríṣi ìnáwó ni, àwọn ẹ̀jọ́ máa ń pínwó yọ́sọ̀ fi sọjà àwọn kan máa ń tó dé ògbọ́n kan yí padà. Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa. Then ẹnì kejì náà tún tẹnumọ́ wípé owó ló fàjà. Owó ó ń túmọ̀ sí wípé bóyá tí wọ́n bá pawó lóde, lèmọ́mú àgbẹ̀ pínwó fáwọn mọ̀lẹ́bí ẹ̀ dáadáa, àwọn tó pè ní mọ̀lẹ́bí rẹ̀ kì í pínwó fún wọn dáadáa. Ìyẹn àkọ́kọ́. Lẹ́lẹ́kejì tí mọ̀ yẹn tó ń tẹ̀ láti ànáyà láti fàyọ dáadáa ni wípé wọ́n ń wò wípé ń gba mílíọ̀nù mílíọ̀nù jáde látọwọ́ àwọn èèyàn, látọwọ́ àwọn ẹgbẹ́ àbí látọwọ́ ìjọba, pé mílíọ̀nù mílíọ̀nù ń wápò rẹ̀. Ìyẹn náà wá wò wípé bó ní mílíọ̀nù mílíọ̀nù sì lè máa wàpò rẹ̀ tí ò ní pín fún àwọn káwọn náà ò di olówó. Ntọ́ jẹ́ kókó ntọ́ ń bẹ lára fídíò yìí ó nìyẹn. Mo á fẹ́ ká gbé nǹkan kan yẹ̀wò. Kí ni tẹ́yìn rí lórí fídíò yìí? Kí ni tí ẹ̀yin rí? Kí ni tèmi rí? Kí lèrò ọkàn yín? Then tá a bá wo fídíò yìí dáadáa, kí lèrò ọkàn àwọn tí ń sọ̀rọ̀ gangan? Mo padà bọ̀ wá. Yà gẹ́gẹ́ bí mo ṣe wá ń sọ, kí ni èrò ọkàn àwọn méjèèjì tó sọ̀rọ̀ ní fídíò yìí? Èmi fẹ́ kẹ́yìn ó gbé yẹ̀wò pẹ̀lú ẹni tó bá tẹ̀lé wa bọ́rọ̀ yẹn ṣe ń bọ̀ wá látẹ̀yìn, ẹni tó bá tẹ̀lé gbogbo àwọn fídíò tó ń jáde bọ̀ wá látẹ̀yìn, bọ́rọ̀ lé Ayílára stroke Lèmọ́mú Àgbà Yunus Taliat, bàbá wa sọ ti lóògùn ọ̀sọ́ àgbègbè Ògbómọ̀ṣọ́ generally, bọ́rọ̀ yẹn ṣe ń bọ̀ wá látẹ̀yìn, ẹni tó bá tẹ̀lé dáadáa, mo fẹ́ ká reason ká wò kí ni ọkàn àwọn méjèèjì tí wọ́n sọ̀rọ̀ yìí gangan, kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ lórí fídíò yìí. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò, ẹ jẹ́ ká ronú sí i. Èmi ò wá mọ̀ pé bóyá ń tẹ̀mí ń rò ilẹ̀ yìí ń rò, bóyá ń tẹ̀mí rí bí fídíò yẹn lẹ́yìn rí, bóyá àpẹẹrẹ tèmi rí bí fídíò yìí, àníyàn wọn bóyá ó lè papọ̀ mọ́ títí yín ní ò lè sọ. Ṣùgbọ́n fẹ́ ká dìjọ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká dìjọ fi gbé yẹ̀wò dáadáa, kí ni àníyàn àwọn méjèèjì, ká mú lẹ́yọ kọ̀ọ̀kan. Kí làníyàn àwọn méjèèjì tán sọ̀rọ̀ yìí? Kí làníyàn wọn? Àníyàn àwọn méjèèjì, kí ni ń bẹ lọ́kàn wọn gangan? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀?
Àkọ́kọ́ ni pé pẹ̀lú tèmi rí o, láì ní figbá kan bọ̀kan nínú ẹ̀, torí mo ti wo fídíò ogun tiwọn náà, mo wo fídíò ogun yìí. Àkọ́kọ́ tèmi kọ́ gbéyẹ̀wò ń bẹ̀ ni wípé kó tó di pé yẹn lè dúró fún yàn wípé ojúlówó ọmọ ilé Ayílára, bíbí ilé Ayílára ni òun tó ń support Lèmọ́mù Yunus Taliat, kò ní jẹ́ pé àwọn méjèèjì yẹn, éèjì wọn ó kéré, kì í dẹ̀ pé ó kéré bẹ́yẹn. Tẹ́ bá wo ogun ti Lèmọ́mù Yunus Taliat, bàbá arúgbó tó jágbàlagbà nulẹ̀ gangan wà ń jókòó, tó ti fi hàn wípé bàbá arúgbó yẹn lásán pé òun ni mọ́gàjí inú ilé, ó ti la igun Yunusa, ó ti gbé àwọn méjèèjì yìí ṣubú kúrò kan ó pé mẹ́fà pẹ̀lú group èjì wọn yìí, ó ti gbé wọn ṣubú. So wọn ò ní mọ́gàjí side tiwọn, wọn ò lólórí, wọn ò lólórí rárá. Nígbà tí à ń bẹ́yàn ọ́, wọ́n ráǹfààní kan lọ́dọ̀ rẹ̀ tàbí kó ti sóore kan fún wọn rí kó wọn wá, torí ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀mí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíín bẹ nígbà ìṣòro tó wà ní ìṣòro, time tí Lèmọ́mù Yunus Taliat wà nulẹ̀ yẹn, kí Lèmọ́mù Yunus Taliat wá gbà á lẹ̀ lọ́wọ́ ìṣòro kan rí, bóyá bí kí ẹ̀ nílò owó ńláńlá kan, bóyá bíi 200,000, 500,000 fún nǹkan kan àbí 1 million fún nǹkan kan tó pàtàkì lára rẹ̀, kí lè kó a lọ bá Lèmọ́mù Yunus Taliat ní kọ̀rọ̀, kó wá ṣe fún un, ṣe fún tó ṣe fún yẹn, kò sẹ́bí kankan yẹn. Pẹ̀lú mi máa ń sọ ni pé má sọ fún anybody o, Ọlọ́run ni mo ṣe fún, ó dẹ̀ ṣe fún un. Ìgbà tí Lèmọ́mù Yunus tó Lèmọ́mù Yunus Taliat tí wọ́n ń face challenges yìí ń sìn yìí, ẹlòmíì ò ní padà lẹ́yìn rẹ̀. Mo fi Ọlọ́run àmọ́ fi sẹ̀rí oore tó ṣe fún ọ ní ẹlòmíì ò dúró tì wípé kọ́lá àbẹ́ wọn bá fẹ́ dúnbò rẹ, òun náà surrender kó dúnbò òun náà mọ́. Ọmọ pé wrong part ńlọ wà, wrong side lọ wà, bọ̀ fún oore tó ti ṣe yóò dúró tì, fún ìrànlọ́wọ́ kan àbí méjì tó ti ṣe fún orí yóò dúró tì. Ẹlòmíì wá kọ̀yìn sí family ẹ̀. Àwọn yẹn náà ń pè sí náà ń sọ wípé ó kọ̀ dí síta, ó ń tọ̀ sílé yà yà yà, ó ń fọ́tọ̀ sínú ilé, ó kọ̀ dí síta, ó kọ̀ dí sílé onílẹ̀ lẹ́yìn, ó wá kọjú sí family house bàbá rẹ̀, wọ́n ń tọ̀ sí yà yà. Àwọn yẹn ni. Tá a bá wo fídíò yìí dáadáa, tá a bá wo ọkàn wọn, àkọ́kọ́ ni pé wọ́n fẹ́ kí gbogbo àgbáyé ó mọ̀ wípé kò síjà kankan láti ìgbà tí Lèmọ́mù Yunus Taliat tó ti joyè nígbà ọba tọ̀hún tọ́bẹ̀ ilé náà fi dé, pé tọ́bẹ̀ ilé náà fi dé, wọ́n ti wá lògbà lọ fáá. Àìpẹ́ yìí, bí ẹ ṣe ń sọ sí bí oṣù tí tọ́lọ̀ yìí àbínú oṣù yìí gangan nìjà bẹ̀rẹ̀ táwọn fẹ́ kí gbogbo ayé understand nù, tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, because àwọn onílàákàyè tó ń tẹ̀lé gbogbo tó ń ṣẹlẹ̀ bọ̀, tó ń tẹ̀lé gbogbo bí nǹkan ṣe ń lọ, bí fídíò ṣe ń jáde, ẹ̀yin náà wà tìgbà tí ta ti kò mọ̀ dẹ̀ ìgbà wo gan ló joyè, ọdún kèló ní ọdún kèló tí a ti ń fa wàhálà bọ̀ ni wọ́n ń látàyè bàbá tọ̀hún níbi lẹ́tà ti bẹ̀rẹ̀ pé wọ́n ti ń fa lẹ́tà kan yọ fìmí bẹ́ẹ̀ ní ti ń pariwo síta pé léyìí sọmọ àwọn mistake làwọn ṣe látàyè ẹni tó fi joyè lọ́n bàbá wa Jimoh Ajagungbadé kẹta. Ẹ tún wá wo àlàfo tí ò tún fi sọ́ba, ìjà yẹn tó ń lọ bẹ́ẹ̀ náà, wọn ò gírí fúnra wọn. Wọ́n tún wá ń sọ di pé tọ́ba míì bá jẹ ní òtò lójútùú kó tó di pọ́ba míì tún wá jẹ, wọ́n tó ń fà á. Ọ̀tà wọn ń sọ sí wípé látìgbà tó ti joyè yẹn o, kò sí kọ́nù kọ́ kankan. Lẹ́yìn ọdún 2 ni wọ́n tó ń fa wàhálà. So wọ́n fẹ́ dàrú máyé lójú wípé mọ̀lẹ́bí òun ni ọ̀dà, àwọn ni wọ́n yàn án kalẹ̀. Tẹ bá wá wo fídíò, mo sọ pé ẹni tó bá wo fídíò tuntun tí ó bá wo tẹ̀yìn, wàláhì tàláhì sọ́bì láì làṣíláì láì láwà, ọ̀rọ̀ tí ì bá ń sọ bí kò lè nítumọ̀ fún dáadáa. Ẹ wo fídíò tí mo ṣe before ilé yẹn, tó bá wò látòkè délẹ̀, yọ mọ̀ tó mọ̀ gbogbo tí mò ń sọ yìí, yọ mọ̀ tó mọ̀ gbogbo tí mò ń sọ yìí. Gbogbo tí wọ́n ń gbìyànjú, gbogbo tí wọ́n ń gbìyànjú láti ṣe láti kó ẹ̀mí àwọn èèyàn kó ń bẹ̀ wípé kò síjà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ́yìn oṣù kan, oṣù 2, oṣù 6, ọdún kan, ọdún kan àbọ̀, ọdún 2, lẹ́yìn ọdún 2 ẹni awuyewuye yẹn tó wà. Sóòótọ́ wà ní àbírọ́? Irọ́ gbáà ni, irọ́ gbáà ni. Then olówó tí a ń sọ yẹn wípé owó, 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 owó ní tó ń túmọ̀ sí ni wípé Lèmọ́mù Yunus Taliat lọ́kàn tó ẹni pé kò pín owó fún family ní family fi kọ́. Ṣé wọn ò ṣiṣẹ́ nínú family ni? Ṣé wọn ò ṣiṣẹ́ nínú family ni?
Sóun ní ń bọ́ wọn tẹ́lẹ̀ ní ẹni tẹ́ ní òsín lé tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tọ́kàn wọn balẹ̀. Ẹ̀ kò sí billionaire láàrin wọn o, ṣùgbọ́n wọn ò jẹ gbèsè, tọ́kàn wọn balẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe ilé ayé wọn bọ̀. Ìgbà tó ọdẹ tó dé yẹn, ní bá wo fídíò tí mo ṣe lọ, yóò get ìtumọ̀ tí mo ń sọ yìí. Wọ́n gbà tọwọ́ tẹsẹ̀. Àwọn tó wá present ẹ̀ fún wọn nínú ilé táwọn ò mọ̀ pé ń tan wọ́n, wọ́n wá tà wọ́n ni. Wọ́n wá ṣe mọ̀dàrú fáwọn láti gba ẹ̀tọ́ bàbá àwọn fún ará àta ni. Wọ́n gbà tọwọ́ tẹsẹ̀, wọ́n ń fún un nílé tí ń gbé ń bẹ̀, wọ́n gbárùkù tí wọ́n bá gbárùkù tí wọn ò ní jọ ṣe competition papọ̀. Tí wọ́n bá gbárùkù tí wọn ò ní jọ ṣe screening papọ̀. Tí wọ́n bá gbárùkù tí wọn ò ní jọ mú un papọ̀ lọ sílé ọba, wọ́n lọ fi fún un ní ọ̀pá àṣẹ. Kó a tó di pé àwọn wá get wípé òun gan ló múra rẹ̀ àtàwọn tó mú wá, ẹlẹ́dàá bàbá tiwọn tí ó sùn lọ́rùn ìlọ́dààmú àwọn méjèèjì tẹ́ fi tú àṣírí ara wọn. Àwọn tó wá mú wánú ẹbí, wọ́n tú àṣírí rẹ̀, wọ́n tú àṣírí ara wọn. Yunusa gangan, òun gan tú àṣírí ara rẹ̀ gẹ́gẹ́ bí ogun tí títí ń bẹ́ńlẹ̀. So Ọlọ́run ló máa ń mọ̀ tí àwọn méjèèjì tí wọ́n fi ṣìwàwù, tí wọ́n fi sọ̀rọ̀ sọ. Ẹ wo àárín yẹn, ẹ wá rí wípé mọ̀lẹ́bí gbà á tọwọ́ tẹsẹ̀ ni tí wọ́n dẹ̀ dúró tì. Ọ̀rọ̀ rẹ̀, ìwà rẹ̀ ńlọ́wọ́ àfihàn pé àsìgbà ilé wọn wá ṣèwádìí ẹ̀ lóòótọ́, wọn á rí wípé kì í sọmọ inú ilé àwọn ni. Bí àṣírí ti tú gan, ibi wàhálà ti dé nìyẹn. Wọn ò pa àwọn ọba ṣe láti lẹ̀ yá, torí èmi ń fólò ọ̀rọ̀ yìí bọ̀ wá láti ilẹ̀ tẹ́ fi ṣe screen, tẹ́ fi ṣe bí ẹjọ́ ń jókòó papọ̀ ni, ṣe bí ẹjọ́ mú lọ ilé ọba náà ni. Ẹ́n so àárín yẹn mọ̀ pé wọ́n bá a ṣe tẹ́ fi mú lọ sílé ọba bọ̀. Lẹ́yìn ìgbà wọn mú débẹ̀ tẹ́lẹ̀ rí pé eléyìí sọmọ àwọn àtìgbà ẹni kàtàkàtà ti dé látàyè gba ọba ti tọ̀hún. So ẹ bá wo fídíò yìí dáadáa, rí pé fake ni, fake fídíò yìí, kò nítumọ̀, kò nítumọ̀. Ẹ rí i pé sọ̀rọ̀ sí àwọn méjèèjì gan, ẹ̀rù ń bà wọ́n, ara ń gbọ̀n, ohùn ń gbọ̀n láti sọ̀rọ̀ yẹn, ọ̀já geere, kò fluent, kò dá wọn lójú sáká. Dẹ́ńtẹ́ bá wo ọ̀rọ̀ táwọn méjèèjì ń sọ ń sìn yìí, kókó tí wọ́n ń sọ tí wọ́n fi múlẹ̀ ní wípé owó, owó ẹni family wà after ni ló jẹ́ kí wọ́n kọ̀ lọ́mọ. Owó, owó tí ò mọ fún wọn, àwọn bílẹ̀ pé ń gbowó ńláńlá, ń gbowó ńláńlá, kò pín owó kàn wọ́n ni wọ́n fi kọ́ pé kì í sọmọ. Ẹ dákun, mo wá fi Ọlọ́run àwọn fi bẹ gbogbo wa, ẹ jẹ́ ká jọ gbé àárín yẹn yẹ̀ wò nínú ẹbí òǹkálukú, nínú ẹbí òǹkálukú. Ṣé wọ́n lè torí wípé ọmọ àwọn kò rí ṣe, kò mú wálé, wọn wá láwọn kọ́ lọ́mọ kó jáde kúrò ní family house, kò gbọ́dọ̀ gbégbé bẹ́ẹ̀ mọ́, àwọn kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́? Ẹ má jẹ́ ká tanra wa. Level lè mọ́mú àgbà Yunus Taliat ọ̀tayọ̀ yẹn tí wọ́n á sọ fún wípé kò mú owó wánú ilé, jẹ́ àfọ̀kọ́ jáde kúrò ní family house. Ẹ lè máa sọ̀tẹ̀, ẹ lè máa sọ̀tà alágbónú ilé, kẹ́ má sọ̀rọ̀ síra yín. Mo ti gbé family house kan rí l'Ógbómọ̀ṣọ́. Family house tí mo wí yìí dá wọn bára wọn jà, ọ̀rẹ́ gbogbo wọn bọ̀. Tó bá dé level tí Yunusa yìí gẹ́gẹ́ pé báwọn ẹni yìí ṣe ń sọ ló ṣe rí, ó ti jẹ́, ó ti jẹ́ already. Ó wá jọ yí pé kò fún wọn lówó kápẹ́ tọ́fàjà ní ẹ lóòótọ́ nínú ilé tí a ti fún yín nílé tẹ́pẹ́lẹ́ bàbá rẹ̀ gangan ni tí a ti pín sí àkàn fún un ní, bóyá ilé kan wọ́n pín sí méjì tí wọ́n fún ní ìdajì àbúrí dídé ni wọ́n fún bẹ́ẹ̀ kọ́ máa gbé bẹ́ẹ̀. Wọ́n á tó pé kò fún wọn lówó, à lè jáde rárá, bàbá ńlá rọ ni. Tó bá jẹ́ pòrí jìnnà mọ̀nú ilé ẹ̀ ni, kò ní jáde. Ìyẹn gan ló tiẹ̀ wá mú kí àṣírí ilé àwọn Ayílára ó tú. Ìpè àyẹ̀sí wa lé mi jáde nínú ilé torí pé mi ì mówó wá, torí wọ́n máa fà á nínú ilé. Nígbà tí ń fà nínú agbo ilé, yóò máa ta sí àwọn ilé kejì létí wípé àgbà tí òkun wọn ló lọ́ fa wàhálà, bí wọ́n ti jà ń jẹ̀rín náà nù. Ìgbà tí wọ́n ti òdédé ọ̀, ìgbà tí lè mọ́mù travel, bóyá wọ́n rò pé lọ gbowó ní níbì kan ni, bóyá ti gbọ́rúmọ̀sì ní ìgbà tó dé kò fún wọn lówó ńlọ́fàjà. Àwọn agboolé tó sọ̀rọ̀ àdì wọn náà ti máa gbọ́jà ni. Tó bá dé stage pé kó kú ònú ilé torí pé fún wa lówó, bẹ̀rẹ̀ ló ti wá ta pé wọ́n sì á kú ònú ilé bàbá òun. Tóun bá kọ́lé síta ọ̀tọ̀ pé òun lọ gbé ta, ọba wù òun, but still now òun ó tilẹ̀kùn bí tó jẹ́ ti dúkìá bàbá òun yìí, òun ó tì wọ́n mú ọkọ́rọ́ ẹ̀ dání ni. Tó bá wù ú lòun lè fi ṣe wọn lè lé pò mẹ́. So àwọn àárọ̀ ọ̀nà tẹ́ fi mọ̀ wípé gbogbo àwọn fídíò tí wọ́n ń ṣe yìí, wọ́n ń bẹ́yàn ṣe ni, owó wọn fi ń ṣe. Èyí táwa ń ṣe fún wọn yìí, èyí táwa ń ṣe yìí, à ń ṣe níṣe wípé àgbà anybody rí, àwọn ọmọ anybody rí, àmì nìkan kan nínú wọn. Ntọ́ jẹ́tọ̀ bó ti yẹ kó rí, bó ti yẹ kó rí ẹni àwa ń sọ, bó ti yẹ kí nǹkan wà ẹni àwa, bó ti yẹ kó rìn, bó ti yẹ kó rí làwa ń sọ yẹn. Àwọn ọmọ anybody rí, A dẹ̀ gbowó lọ́wọ́ anybody, a dẹ̀ expect orí kankan látọ̀dọ̀ ẹnì kankan, ṣùgbọ́n kàn gbé ẹ̀tọ́ fẹ́lẹ́tọ̀, ẹni tó ní ẹ̀tọ́ gangan kó gba ẹ̀tọ́ rẹ̀. Tó bá pẹ́ lè mọ́ Yunus Taliat gan ni ló lè proof ara rẹ̀. Gbogbo tẹ́mi ń bílí pa àwọn ẹni yóò sọ ni wípé kí wọ́n sọ̀rọ̀ lórí bàbá rẹ̀ pé bàbá rẹ̀ ọmọ inú ilé yẹn ni, kí wọ́n sọ pé ibi tí sàárè bàbá rẹ̀ wà ní, kí wọ́n lọ bẹ̀, kí wọ́n ṣe fídíò rẹ̀ jáde. Bọ́lá ọba tún wá mú wọn kọjá pé àwọn sàárè tẹ́ máa ń kọ ó kọ sí lórí, àbí àwọn tẹ́ máa ń sin sí ẹ̀dẹ̀ tẹ́ máa ń kọ orúkọ sí ọ̀kankan bí wọ́n sin wọ́n sí, àṣírí yóò tún bẹ̀ẹ́ pé àti bọ́kọ bàbá rẹ̀ níbí. Ìtawà ń expect inú kìí ṣe gbogbo irọ́ ó pínwó fún wọn, kò pínwó, kìí ṣe gbogbo yẹn ni tí ọwọ́ tó wà nílẹ̀ yìí. Ẹ proof wípé ọmọ inú ilé gangan ni. So gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, evidence táwa ń fẹ́ ọ̀ tèmi ń fẹ́ tí mo fi lè tò sẹ́yìn ẹ, tí màá stand by lẹ́yìn ẹ, tí màá jà fún ẹ, tó á pé daddy ẹ bá ń bẹ láyé, pè wọ́n jáde wá sínú ilé Ayílára kán wá claim lẹ̀ ń bẹ̀ yẹn. Yà tó á pé wọ́n wà láyé, pè wọ́n wá sínú ilé Ayílára kán wá sọ bí wọ́n ṣe jẹ́ ń bẹ̀, kán fagbónú ilé tí wọ́n hàn, ilẹ̀ tí wọ́n bá ti kọ́lé sí, kún ó fi hàn pé ilẹ̀ tèmi leléyìí. Tí a bá wá ti kọ́lé sí, kún ó fi hàn pé ilé tàwọn leléyìí. Tó bá jẹ́ pé bákan méjì náà wá ní, tó bá pé wọ́n bá ti jáde láyé, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn, ojú orí wọn ń bẹ̀ yẹn, ọ wà fi hàn wá, torí mi ti gbógbómọ̀ṣọ́ rí. Ojú orí wọn gangan, ojú sàárè wọn gangan, ọ wà fi hàn gbogbo ayé, ó ṣe fídíò rẹ̀ ń bẹ̀. Tinú wọn wà tún wá fi dùn kọjá pé sàárè tí wọ́n ti kọ orúkọ sí lórí, bàbá mi sùnre o 1940, bàbá mi sùnre o 1902, ìyọ́nú Ọlọ́run kó máa bá bàbá mi, àánú Ọlọ́run kó máa bá bàbá mi lájùlé ọ̀run, Ọlọ́run kó dẹlẹ̀ fún bàbá wa, wọn á kọ́lé lórí bẹ́ẹ̀. So àwọn tó dẹ̀ wà ń bẹ̀ nígbà tí ìyẹn fi ṣẹlẹ̀, àá kò ní bàjẹ́ fún gbogbo ẹ̀kọ́ mọ́rẹ̀ tí ó dúró tí ẹ mẹ́ẹ̀ pé àwa tá a sìnkú rẹ̀ ní, àwa tá a ṣayẹyẹ ẹ̀gbẹ̀yìn fún bàbá rẹ̀ nìyí. Gbogbo àwọn evidences táwa nídìí nìyẹn. Bí làákàyè yóò bá lọ bèmí, máa jí yín, máa jí ọpọlọ yín sílẹ̀. Kò ń ṣe pé torí owó mi kò pínwó fún wọn, ó ń gba mílíọ̀nù mílíọ̀nù, kò pínwó fún wọn, kì í sì yẹn là ń retí. Wèrè ló pè wá ní, àbómùgọ̀ ló pè wá ní, ṣé dìndìnrín ló pè wá ní, àbúrò pàdé làákàyè? Àní kò fi ojú orí bàbá rẹ̀ hàn ń bẹ̀ yẹn, àwọn tó jẹ́gbọ́n bàbá rẹ̀, àbúrò bàbá rẹ̀, fà wọ́n yọ jáde ń bẹ̀ yẹn. Ní táwọn ń sọ̀rọ̀ lé lórí nìyẹn o. Ó ń lọ hun àwọn èèyàn jọ torí owó ni, torí ìkìnnì ni, gbogbo yẹn ọ̀jẹ̀ ayé ti lajú ju gbogbo tó ń ṣe yẹn lọ. Fi oyè olóyè lẹ̀ fún wọn. Abẹ́ lórúkọ náà ọba tó orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Wọn náà mọ̀ pé gbogbo orun tó ń kí fáwọn èèyàn yìí láì jẹ́ kó jẹ́ ọmọ bíbí ilé ayé lára gangan, òfo ní gbogbo orun yẹn tí wọ́n gan mọ̀ tẹ́ ti ká jáde nínú Al-Qur'an. Ìwọ gan mọ̀ ló ti tọ́ lódodo, ó mọ̀. So kí wá ló dé? Kí ló dé tó fẹ́ kó ọ̀gọ̀rọ̀ èèyàn wọnú náà? Kí ló dé tó fẹ́ sí ọ̀gọ̀rọ̀ èèyàn lọ́nà? Ntí ọba jẹ́ téèyàn kíyàn dá padà náà. Gbogbo ọgbọ́n ète tóun yí ète gbogbo eléyìí. Àní kò give clear evidence. Give clear evidence. Ó ń kó sọ pé ò fẹ́ sọ̀rọ̀ family ẹ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn gbogbo tó wọ́n ń sọ lórí íńtánẹ́ẹ̀tì ńkọ́? Gbogbo àwọn tó ń bú tó fi ń yẹ̀yẹ́ yìí lórí íńtánẹ́ẹ̀tì, ṣé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Mama Mama Majesty, ṣé wọ́n ń ṣe bàbá fún ẹ tó ń yẹ̀yẹ́ wọn lórí mọ́mbàrí? Ẹ ṣé bàbá yẹn ń ṣe bàbá gbogbo ìlú ni? Ṣé kò ń ṣe bàbá gbogbo wa ni? Dẹ bàbá tó wá bí wọn ló sì ò lè sọ̀rọ̀ ẹ̀ lórí ike lórí mọ́mbàrí pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ nìyí. Àṣírí ti tú, ẹ má jẹ́ ká tara wa. Afẹ́fẹ́ ti fi àtìrí fùrọ̀ adìẹ. Proof ara ẹ̀ gangan ni. A nídìí gbogbo àwọn tó ń gbé jáde yìí, bàtà àponú, a nídìí gbogbo àwọn yẹn, kò lè jẹ wá. Ìwọ gangan jáde, ìbí rẹ fi hàn lọ, ojú orí bàbá rẹ tó bá ti jáde láyé lọ fi hàn ń bẹ̀ yẹn. Tí a bá dẹ̀ wà láyé, pè wọ́n wá kan wá claim ground nílé Ayílára. Bàbá ọ̀sà lẹ́gbẹ̀ẹ́ wọn ọ̀sà lábúrò ọlẹ́yin mẹ́rìnlá bàbá yín bí, kò wá sáwọn tó lè jáde pẹ̀lú ẹ, kò sí àwọn tó lè jáde pẹ̀lú rẹ láti wá gbẹ claim right ẹ pé yes, ojúlówó ọmọ ọkọ ni ẹ. Eléyìí bù ẹ kú o, ó bù ẹ kú o. Odidi lè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́ ẹ wà ń bẹ o.
Kí wàá lórí bí oyè yìí gangan nísìnyí? Àwọn tí tó ń defend ẹ, àwọn nítorí owó ní làwọn mọ̀lẹ́bí rẹ fi lè fi kọ́ lọ́lọ́mọ. Táwa lọ́ fẹ́ràn owó nù ẹ̀ méjèèjì báyìí sí i. Ẹni tó tojú boyè olóyè, kí lórí bẹ́ẹ̀ bó ti jẹ lèmọ́mù ń bì kan kó tó di pé wọ́n pè wá síbí? Lèmọ́mù lọ jẹ́ ń bì kan, ó ti gárùn owó pé Ògbómọ̀ṣọ́ yàtá wà ń bẹ̀, ata tó iyọ̀ dùn ún, búrẹ́dì rẹ̀ ọmọ fi kó ata ńláńlá ni. Àbí ẹ̀kọ́ ní tó rò nìyẹn, ní tó rò bá pé ò lè proof ẹni tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Tó bá pé true true ọlẹ́tọ̀ọ́ láti joyè yìí, fi bíbí rẹ hàn. Bíbí ńlá wà after o. Gbogbo pé wọ́n fẹ́ràn owó, wọn ò fẹ́ràn, kò sẹ́ni tí ò fẹ́ràn owó. Wọ́n jẹ́ atara wa. Ìwọ gan fẹ́ràn owó, èmi gan fẹ́ràn owó, gbogbo wa la fẹ́ràn owó. Àgbàdo àkákú nù sẹ́. So ẹ̀dá kan tó bá wà ní ayé ìtura ló wọ́n fẹ́ràn owó, sọ jáde. Èmi gan tí mo wo tí mo sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ràn owó, ṣùgbọ́n lọ́nà tó ń kálukú ń gbà owó rẹ̀ àá kí wọ́n wá torí pé ń gba mílíọ̀nù, wọn ò pín in lówó ni a fi kọ́ lẹ́bí. Wọ́n lè kọ́ ẹ ní ìmọ̀ọ́mùlé àwọn kàn má bẹ́ẹ̀ ṣe, kàn má tò sẹ́yìn ẹ̀ mọ́ di ṣíṣe bẹ́ẹ̀. Tó wáyé pé torí owó bá ní lóòótọ́ o, nínú family house yẹn, wọ́n lè lé ẹ kúrò ńbẹ̀, torí pé ibi ogún bàbá tiẹ̀ ló dúró sí, wọ́n lè lé ẹ kúrò ńbẹ̀. Bó kálukú ṣe lójú orí ní ààyè bàbá tiẹ̀, wọ́n náà láàyè ńbẹ̀. Ká pé tútù ọmọnulé yẹn ni ẹ́, then ọmọnulé ni ẹ́, ká pé ni ẹ́ lóòótọ́, ọ̀ wá pín wọn lówó, ọ wá dìjà, ẹgbẹ́ òpin méjì ni. Àwọn ọ̀tẹ̀lẹ̀ mọ́ o, kọ́ máa kó òsì tiẹ̀ lọ. Wọn ò lè lé ẹ kúrò nílé bàbá ẹ̀ ńbẹ̀, ẹ máa fà á ni. Yá ẹ lè máa bára yín jà nínú family house yẹn. Ọmọ family house mo gbọ́ bó ṣe rí, wọn kálukú dálé tiẹ̀ kọ́ nínú àwọn. Bẹ́ẹ̀ sì ń gbénu yàrá kan ní àpapọ̀, ẹ pín yàrá méjì ni, ẹ lé ògiri là méjì, ẹ lójú ọ̀nà sọ́tọ̀ọ̀tọ̀, ká kó máa bá tiẹ̀ wọnú ilé, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n pé wọ́n wà lé ọkọ̀ nínú agboolé pé kó jáde, àbí ọ̀kankan wà di ẹrù jáde, ó ní bá nú, ó ní bá nú, ó ní bá nú. So ẹ má jẹ́ ká tanra wa. Fídíò tá a wò táyé ń sìn yìí, ní tèmi rí ń bẹ̀ ni wípé òfútù fẹ́ tẹ fídíò ni, kò nítumọ̀. Bí ìgbà tí yẹn kàn tó ń yẹ̀yẹ́ ara rẹ̀, tí lè mọ́mọ́ àgbà Yunus Taliat ti ń yẹ̀yẹ́ ara rẹ̀, tó tó ń kó àwọn èèyàn síta ká máa dọ̀tí rẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tèmi rí gbogbo fídíò yìí sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo rí sí. Kò sí òtítọ́ kankan bẹ́ẹ̀, kò sódodo kan bẹ́ẹ̀ tèmi rí dìmú, kò sí ní tó mo wò ń bẹ̀ tó fún mi láàkáyọ̀ ọgbọ́n kan bẹ́ẹ̀. Ẹ̀sìn ni. So kó wá point gidi ní tèmi ń wá tọ́pọ̀lọpọ̀ yẹn ń fẹ́ ni pé fojú orí bàbá rẹ̀ hàn bẹ́ẹ̀ yẹn. Àwọn tó jẹ́gbọ́n bàbá rẹ̀, point sí wọn. Àwọn tó jábúrò bàbá ẹ̀, point sí wọn. Àti bàbá rẹ̀ jọ lògbánu lé yẹn, point ẹ̀ jáde. Yá bí bàbá rẹ̀ bá ń bẹ láyé, pè wọ́n wá, kán wá claim lẹ̀ nínú ilé yẹn, nínú agboolé yẹn. Dẹ̀ tí wọ́n bá sí láyé, fi sàárè wọn hàn bẹ́ẹ̀. Bàbá bàbá rẹ̀, fi sàárè rẹ̀ hàn. Yá kò jù bẹ́ẹ̀ lọ. So àní sọ́tà o, àtún padà bọ̀ wá. Àjọ wà lẹ́nu ẹ̀ ní òtítọ́ ọ̀rọ̀ jáde, ó tẹ̀ ti jáde already. Kókó ń tà ń sọ́ọ̀tì ni wípé lọ gbé ọ̀pá àṣẹ kalẹ̀. Yá ọ̀pá àṣẹ lè mọ́mọ́ àgbà àti gbogbo tó dìrọ̀ mọ́, lọ gbé kalẹ̀ láàfin, lọ dá padà fún wọn. Ìbò kú sọ pọ́pọ́ akọ́ ẹ̀ ààfin kọ́ ló ti joyè, dá nǹkan wọn padà. Tó bá ti wá dá a padà, má gbàgbé o, wọ́n bá rò dání, o resign lójú ẹsẹ̀, ọyọ kúndé mọ́mọ́ àgbà Ògbómọ̀ṣọ́. Ìyẹn ò pé kó kú láyé. Ọlọ́run tún lè wo bòmíì kó gbé ẹ síbẹ̀ bọ̀, fi oyè olóyè lẹ̀ fi léyìí. Àní sọtán, à ń padà bọ̀.